Lajọ lójú onílé.
Ẹni mògùn eku jáde sálọ èmi ò.
Mẹ́mọ̀ tí rẹ̀ mi
Àdìsá o, ológun eku o.
Àsìkò láyé ìgbà ní àyè tá a bá bára ẹni, ẹ jẹ́ ká máa dúpẹ́. A ò máa yé ká tó dáyé ẹ̀yàn ẹ̀gbọ́. Èdùmàrè má fàyè dà wá láàmú, má fìbànújẹ́ kángun fáyọ̀ wa.
Àdìsá o Àdìsá.
Àdìsá.
Ológun eku Àdìsá.
Ológun eku Àdìsá.
Eku làsírí, eku lolórògbò.
Hey, òun la jẹ lójú onílé.
Eku lajẹ lójú Ẹni mògùn eku jáde sálọ èmi.
Mẹ́ẹ̀mọ́ tí ìrọ́ nítọ̀.
Àdìsá o, ológun eku o.
Ìsáré ẹ̀mí ẹ̀dá, àṣẹ Olúwa lágbà, ipò ṣẹ̀ṣẹ̀ àti láyéyàn ẹlẹ́dàá ló ní níkàáwọ́ ẹ̀gbọ́. Olúwa ló lè ṣe ohun gbogbo, agbára ẹ̀mí ẹ̀dá lọ bá òkè.
Àdìsá o Àdìsá.
Àdìsá.
Ológun eku
Ológun eku Àdìsá.
Eku làsírí, eku lolórògbò.
Hey, òun la jẹ lójú onílé.
Eku lajẹ lójú Ẹni mògùn eku jáde sálọ
Mẹ́mọ́ tí ronítọ̀wọ́.
Àdìsá o,
ológun eku o. Àṣírí ń bẹ nínú ayé, àti là ń bẹ lọ́wọ́ Elédùmarè. Ẹ̀dá ń sáré owó, ibi èèyàn ó ti là kó mọ́. Olúwa gbé wa débi ọlá wa ní kíákíá, tètè gbé wa débi ọlá ọba òkè.
Àdìsá o Àdìsá.
Àdìsá.
Ológun eku
Ológun eku Àdìsá.
Eku làsírí, eku lolóró.
Hey.
Eku lajẹ lójú o.
Òun la jẹ́ lójú onílé o.
Eku jáde sálọ èmi.
Mẹ́mọ̀ tí ìró nítọ̀hún o láyé mi.
Ológun eku o.
Ìṣẹ́ ní mú ní yọ̀.
Ọjọ́ mẹ́ta.
Jàre.
Àwọn ọmọ yín kọ́?
Àlàáfíà náà wà. Ẹ ní orúkọ Jésù, ebi ò ní pa yín.
Àmín o, àmín.
Bí Ọlọ́run ti wà láàyè, wọn ò ní fẹ́ ru yín ránṣẹ́ lé.
Àmín, àtẹ̀yìn náà.
Ẹ kẹ̀lẹ́.
Ẹ ṣeun.
Ẹgbẹ́ àrí ni ìbéèrè ẹni.
Ẹ má bínú sí mi.
Ẹ jẹ́ pé mi náà ń kọ́, àti pé sẹ́ni tó fa tèmi ni pé òní ló pé ìjẹrin, torí pé láti bí ijọ́ 3 kan nínú ìjọ wa, wọ́n yan àwẹ̀ bíríbírí kan fún wa tí à ń gbà. Lágbára Ọlọ́run náà la dẹ̀ máa parí ẹ̀, torí pé Ọlọ́run kan ti sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní pé bí gbogbo ọ̀rọ̀ bá lọ ní ayé, ó ní kékeré nínú ọ̀rọ̀ òun Ọlọ́run, ó ní kì yóò lọ láìṣẹ. Bíbélì wa tó fi yé wa wípé kí á wá kiri pé àwa ó rí, ó ní kí á kànkùn pé òun ó sì fún wa, ó ní ká bẹ́.
Àní ó tó gẹ́ ẹjọ́, torí Ọlọ́run, kó tẹ bá fẹ́ ọgán ní nkẹ́ sọ ẹjọ́.
Ẹ má bínú, ẹ mọ̀ wípé a gbọ́dọ̀ rí ọmọọba ká má rí àmì dànsákì lára ẹ̀. Ṣé tí a bá rí àwọn ọmọ Ọlọ́run ibikíbi tí a bá wà, a gbọ́dọ̀ máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ àwọn ènìyàn wa ni. A gbọ́dọ̀ máa ṣe ìwàásù bó ti wulẹ̀ kọ́. Ẹni tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ anyway, ẹ má bínú. Ẹ ṣé ẹni tí mo fẹ́ ni pé mo fẹ́ ra dẹ̀ríkà ráìsì kan àti ẹ̀wà.
Lẹ́wàá lè sọ láti kankan fẹ́ rajà.
Ní agbára Ọlọ́run, kó tó di ìwòye ọ̀la, owó rẹ̀ yóò tẹ̀yìn ní ọwọ́.
Kí lẹ sọ?
Mo ní pé ní agbára Ọlọ́run, kó tó di ìwòye ọ̀la, owó rẹ̀ á tẹ̀yìn ní ọwọ́.
Ẹ tún ti dé àbí? Mo bí léèrè ni o, ẹ tún ti dé, ẹ tún fẹ́ jẹ mọ́ pẹ̀lú tìlàbí. Ẹ wò, torí Ọlọ́run mo fi bẹ̀yìn, tí Jésù tẹ̀ ń sìn tí ó bá ti gbè yín, ẹ lọ ṣèṣú àbí kí ló mọ́ sábọ̀ òrìṣà. Ṣẹ gbọ́ báyìí? Ẹ pàtẹ́wọ́ láàárọ̀, ẹ pàtẹ́wọ́ lọ́sàn-án, àtàlẹ́ òru gan apá gan, ẹ ní jẹ́ ká sùn. Ẹ ti pàtẹ́wọ́ títí ogún ọyìn ti fẹ́lẹ́. Ẹ jọ̀ọ́, tó mo fi bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tó ẹ wá máa lọ, kò sọ́jà àrùn bíbá ilé ni.
Ẹ ìyá Yẹmi, ṣẹ́rí kò wù mí pé kí n máa jẹ yín ní gbèsè, àmọ́ ní orúkọ Jésù, ebi kò ní pa yín.
Ebi ò tiẹ̀ lè pa mí, ebi ò lè pa mí, torí kọ́ lè dá mi lóko o. Ẹ wá máa lọ, torí Ọlọ́run mo fi bẹ̀ yín, ẹ jọ̀ọ́.
Ẹ ṣẹ́rí mo mọ̀ pé ẹ̀ ń sin Ọlọ́run látara mi, mo dẹ̀ mọ̀ pé bí Ọlọ́run ṣe wà.
Ẹ kọ́ lè jọ́nà o, ẹ kọ́ lè jọ́nà ṣọ́ọ̀bù mi o.
Ẹkún pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùrọ̀.
Ìforítì ìṣẹ́gun òṣì, ìfaradà ní gbógun tìyà, sùúrù ní múni gúnlẹ̀ sébùté ayọ̀. Ohun tí ò tó ń bọ̀ wá ṣẹ́kù bódọ́là, bàbá lè rọ́jú ká gbọ́ o.
Ẹni dúró tọ́ Ọlọ́run gbọ̀ngbọ̀n kò ṣaláì.
Ta ni o? Ẹjọ́ àbọ̀ o.
Ilé wo bá bẹ̀rẹ̀ kọ́lé fún mi tí ń béèrè tanu ó ṣe yọjú ta.
Baba landlord.
Ẹ ǹlẹ́ o.
Ẹ káàbọ̀ sir. Ẹ ra sir.
Ẹ kújọ́ mẹ́ta.
Ẹ ra sir.
Ẹ wọlé.
Ó jẹ́ dúró báyìí. Ẹ má wulẹ̀ sí i. Wọn náà ń bẹ́ lé.
Ẹ ra sà. Ẹ pẹ̀lẹ́ sà.
Bàbá yín kọ́?
Ẹ wọn ò sí nílé bàbá, wọn ò sí nílé.
Ẹ mo mọ̀ pé yóò ti ràn ọ́ lẹ̀.
Wọn ò rán mi sílẹ̀ sà.
Wọ́n ṣe kí ni? Ẹ fẹ́ kí wàhálà pa bàbá ńlá bàbá yín ni. Ẹ wá ń dà mí ríboríbo, ẹ ní wá lónìí kí n wá lọ́la. Ṣé ilé ilé nìkan lẹ rò pé mo kọ́ ni? Tẹ́ fi wá yọlé ayé lẹ́mìí mi tẹ́ ní jẹ́ ń fẹ̀dọ̀ lórí òróró. Ẹ wá ní kí n máa lọ, kí n máa bọ̀, kí n máa lọ, kí n máa bọ̀. Níjọ́ ni mo fẹ́ lọ dà? Ẹ wò ó, ẹ ṣọ́ra yín o.
Ẹ bàbá mi, bẹ́ẹ̀ bínú látòní títí di ọ̀la, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin náà ṣàmọ̀ wípé àṣà wa ọ̀pẹ ló kó bẹ́ẹ̀ rí, ọ̀nà ló jìn. Tí ìbá ṣe tiṣẹ́ tó ṣẹ̀ṣẹ̀ bọ́ lọ́wọ́ ọkọ mi, ó mà ṣe o. Mo dẹ̀ mọ̀ wípé Ọlọ́run ọba òkè, Jésù mi ò ní dójú tì mí. Ṣé rí, láìpẹ́ láì jìnnà bàbá, wọ́n ti jíṣẹ́ fún wa. Iṣẹ́ ń bọ̀, owó sì ń bọ̀. Gbogbo owó ta jẹ yín pátápátá, àtẹ́ta ti jẹ yín sẹ́yìn, àtẹ́ta sì ń jẹ yín. Mi ti ẹ̀ gbàdúrà ká jẹ yín ní mi. Ṣé rí, gbogbo ẹ̀ pátápátá la máa sọ ta tó máa fèlè lé lórí.
Nítorí Ọlọ́run, Jésù, Jésù, ẹ̀yin kó kẹ́kẹ́rù yín kẹ́ gbalẹ̀ Jésù lọ. Bẹ́ẹ̀ bá ṣe Ọlọ́run títí títí tí tẹ́ ẹ sìn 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 tẹ́ ẹ rí pé kò gbìn èsì kó ẹ kó gbalẹ̀ Èṣù lọ. Àbí Jésù lọ kọ́lé fún mi ni? Sẹ́mi àti Jésù lájọ kọ́lé ni? Kó jẹ́ pé gbogbo ìgbà tí wọ́n Jésù, Jésù, Jésù lẹ́mọ̀. Ẹ wò ó, jẹ́ kémi sọ kinní kan fún yín o. Owó mi tí mi ò bá ti rí, kò sí bàbá ńlá ẹ̀ tó kọ́lé fún mi nínú gbogbo yín. Kò sì ná mi ní nǹkan kan láti dẹrù yín ta. Bí mo ṣe wà, ó yẹ kí n wọnú ilé kí n máa fẹ́ ru sọ̀kò síta ni. Ṣùgbọ́n tẹ́ ẹ bá fi lè mú inú bí mi, tẹ́ ẹ bá fi inú, mo tiẹ̀ jẹ́rìí bó ṣe lọ, owó mi náà ni ó lọ wá wá. Tó bá dé ẹni pé mo fẹ́ dọ́dọ̀ ọ̀rẹ́ mi kan mẹ́.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, níbo lẹ fẹ́ kí n kó àwọn ọmọ sí? Níbo lẹ fẹ́ ká lọ sìn? Ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ bàbá, ẹ jọ̀ọ́.
Kí ni? Ṣé ìwọ náà à tí ẹ mọ dìde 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 òkè, wo bó ṣe ga tó látòkè délẹ̀. Ó wá joyè balógun lẹ́yìn obìnrin. Ó wá dúró wá ń sọ pé kí n dákun. Ó mọ tẹ́ ẹgbẹ́ ẹ̀ ṣe ní bá rírú ẹ̀ tí ń gọ̀kadà. Tí ó yẹ pé yóò sì lọ nígbà tó bá dé yóò mọ̀ wá, wọ́n rówó lé san, wọ́n tó rówó oúnjẹ, gbogbo ẹ̀ yóò mọ̀ lọ yọ̀tọ̀ mi. Ó wá jókòó, ó wá ń sọ pé dáàdì ẹ̀jọ̀, ó jọ́ mẹ́ta ni mo fún yín o, àtiwọ́ orí ó kàn ń wẹkún mu lásán, ẹ wúlò, ẹ kàn jókòó sínú ilé, kò sí nǹkan kan tẹ́ ẹ tọ́ fún. Ẹ jẹ́ kí n sọ fún yín o, mo fún yín níjọ́ mẹ́ta péré, tẹ́ ẹ bá rówó mi san, màá ní kí wọ́n á kẹ́rù yín jáde nínú ilé yìí. Àní Nàìjíríà ní àìjíkò irú wọn gbọ́dọ̀ pé mẹ́ta nínú ilé yìí, wọ́n ti fa patẹ́sẹ̀ pààyàn èyí wá lónìí ọ̀la wá náà.
Ní ṣẹ́gun òṣì, ìfaradà ní gbógun tìyà, sùúrù ní múni gúnlẹ̀ sébùté ayọ̀, ohun tí ò tó ń bọ̀ wá ṣẹ́kù bódọ́là, bàbá lè rọ́jú ká gbọ́ o.
Ẹni dúró tọ́lọ́run.
Tani? Ẹ wo dúró, mò ń bọ̀. Tani? Torí Ọlọ́run. Torí Ọlọ́run, torí Ọlọ́run. Ẹ káàbọ̀ dájú mi. Tí mo ti retí yín, kí ló dé? Kí ló dé kò dá báyìí? Ẹ ṣáà máa bọ̀ wá. Ẹ má máa pa mí, ẹ má máa pa mí, ẹ má máa pa mí. Kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
In fact.
Ewo ewo inú ẹ̀ wá go. Ẹ kì í pẹ́ tó báyìí tẹ́lẹ̀ náà, kí ló wá dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé fẹ́ ṣe mí léṣe ni?
Ìyá mi yẹ kó mọ̀, kò wù mí bẹ́ẹ̀, kò wù mí bẹ́ẹ̀ rárá. Bó ṣe rí ipò ọ̀gá kò easy o. Àtìgbà tí mo ti wà ní position tí mo wà yẹn, ah, meeting upon meeting tó ní tiẹ̀ wá terrible.
Anyway, a dúpẹ́ pé kì í tiẹ̀ ṣe pé nǹkan ṣẹlẹ̀ sí yín, but ẹ̀yin gan-an. Ah, mi ò fẹ́ o. Ẹ má jẹ́ kí iṣẹ́ yín kó gba time yín púpọ̀ lọ́rọ̀ lọ́dọ̀ family o.
Ìyá Yẹmi, má jẹ́ ká tó blame Ọlọ́run. Ìyá Yẹmi, gbogbo tó ń ṣẹlẹ̀ ìwọ ló cause ẹ̀.
Èmi?
Yes.
Báwo?
Ìwọ ló cause ẹ̀. By the time tó takùtọ̀ Ọlọ́run lọ́rùn, tó bẹ̀rẹ̀ sí gbàdúrà, kọ́ ló ń ṣàánú fún wa, kọ́ ló ń gbọ́kọ̀ ẹ̀ ga, ó gbà àwẹ̀ funfun, ó gbà àwẹ̀ dúdú, ó gbà àwẹ̀ green náà wò. Àdúrà wa gbà tán sí, ó bẹ̀rẹ̀ sí complain.
Ah! Ẹ̀yin ọmọ Ádámù. In fact, ẹ̀yin nítẹ̀lọ́rùn. So Ọlọ́run ti wá ṣe yín sìn yẹn tó wá bá fi máa lò yín as excuse. Ah, ẹ̀yin lẹ́mọ̀ anyway, Ọlọ́run ṣe ìyẹn ò wá mí pé ká tó wá máa fi ṣe excuse láti fi affect family affair. Báwo wá nísìnyí? Oúnjẹ yín àti tuntun máa lọ gbé padà sínú microwave.
Ẹ jẹun kíá. Ẹ mọ̀ pé mi ì fẹ́ kí gbà pẹ́ ká tó lọ sí church.
Àmọ́ kan tí daddy yín ṣe nínú ilé gan, ó yẹ kán ti jáde sí.
Ẹ dáhùn, ẹ dáhùn. Wọ́n ti ẹ̀ Bible ẹ̀ ń kọ́.
Mo ti gbé sórí tébù mẹ́rin.
Torí ó yẹ kí n bèrè o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin òkùnkùn kí n fẹ́ máa ń gbé Bible lọ church mọ́.
Mọ̀mí.
Honey, honey, ẹ mà jáde, a mà ti pẹ́. Honey.
Ó yẹ kó lè understand mi. Ó yẹ kó lè understand mi. Okay. Báwo? Jésù àdáríjì yẹn. Ó bóòlù tí máa mọ inú mi, bóòlù tí máa mọ inú mi. Ó mọ̀ pé òní ní nǹkan náà ní Sunday tí mo ráàyè pẹ̀lú family mi. And apart from that, ṣé mo ṣe jókòó lẹ́yìn pé kí n jẹun tán, mo ti wà lọ́nà church. I mean, tó bá jẹ́ after church, but now kò possible. Olúwa wà pẹ̀lú ẹ. Ẹ ṣé, God bless you.
Ó ga o, a lè pè yín títí títí títí.
Má bínú jàre.
Time ti lọ.
Wàhálà. In fact, mo tẹ̀ fẹ́ kí mo fẹ́ ká jọ bẹ̀rẹ̀ sí lónìí ni.
Èmi ò tiẹ̀ like máa miss praise and worship.
It's not even the best. Ẹ Yẹmi.
Sir.
Débọ̀.
Daddy.
Báwo ni ń gbọ́lẹ̀ yín padà sí school tiyín?
Ọ̀la ni sir.
Ọ̀la rẹ̀ fẹ́ padà.
Ọ̀la ni, daddy.
Ṣé ń gbọ́ àwọn ọmọ ẹ̀? Tí màá béèrè lọ́wọ́ yín kọ́. A ní kẹ́ máa hùwà bí ọmọ Ọlọ́run. Nǹkan tó bá jójúṣe ọmọ sí òbí, kọ́mọ gbọ́dọ̀ ṣe ni. Gbọ́dọ̀ àǹfààní pé wọ́n máa lọ fún Sunday school. Gbogbo ẹ̀kọ́ yẹn kọ́ ni wọ́n ń kọ́ yín níbẹ̀ ni.
Ẹ má bínú sir.
Ẹ má bínú, daddy.
Kí n má bínú náà ẹ máa wí. Ẹ ṣáà hùwà bí ọmọ Ọlọ́run. Mo fẹ́ kẹ́ ẹ jọ́ ọmọ rere bíi Samuel. Ẹ ti gbọ́? Kò sí problem ní agbára Ọlọ́run. Gbogbo bí a bá ṣe máa ṣe ètò, Ọlọ́run á kọ́ wa máa ṣe. But kí ni nǹkan tó sọ pé onídìí tẹ̀ náà yẹn?
Daddy, ẹ má gbàgbé o. Mo sọ fún yín pé mo fẹ́ ra àwọn provision, mo dẹ̀ fẹ́ gbówó handout o.
Má ti gbé yẹn wá báyìí. Ẹ̀mí.
Ah, ah, Daddy.
Mami.
Honey. Ah, owó ìwà ẹ̀ẹ́dẹ̀ náà, ẹnu. Adúpẹ́ Olúwa ṣá ti ṣe. Má dáadáa díẹ̀ ló jà gbogbo owó tó ní ìná máa fún ẹ. Ètò ìjẹ́ ká kọ́kọ́ lọ church náà, ẹ̀wò táìmù tí rẹ̀ mọ̀ pé mi ò like máa miss praise and worship.
Daddy, ṣé gbàgbé promise tí ẹ ṣe fún mi pé tí n bá tún padà sí school, ẹ máa fún mi ní nǹkan kan lọ?
Wọ́n sọ bẹ́ẹ̀.
Daddy, àtẹ̀mí náà.
Mo ń bọ̀ bó tí mò ń fún yín sí ẹ̀ ń sàn dá mẹ́wẹ̀ẹ́.
Daddy mi ń sọ̀dà mẹ́wàá o.
Ìdá mẹ́wàá.
Hello, sir. Yes, sir. Ẹ ilé mo wà, sir. Yes, sir. Rárá, mò ń jẹun lọ́ni, sir. Ẹran wà lẹ́nu mi ló jẹ́ kó mi ò rí bẹ́ẹ̀, sir. Ẹ sir. Ṣé wọ́n ti máa lọ sọ́ọ̀ ni? Ọ̀dà sir, ẹ mo lè dúró dè wọ́n tí wọ́n bá ti dé. Ẹ sir. Mo mọ̀ bẹ́ẹ̀, mo mọ̀ bẹ́ẹ̀. Ẹ màá lọ sínsìn. Bọ̀ tí mo gbọ́ sir. Ok sir. Mélòó sir? 350. Yes sir. Ó dà sir. God bless you sir.
Daddy yẹn.
Ẹ bá mi bomi kí n fọwọ́ mi.
Daddy yẹn.
Ah, n tí mo rí nù o.
Ṣé kìí ṣe wípé ẹ̀ ń jáde?
Kí mo wá fẹ́ ṣe? Kí mo fẹ́ bọ́ọ̀lù ọ̀nfà?
Ṣé eléyìí dá torí Ọlọ́run? Ẹ Daddy Yẹmi, náà ní Sunday. Òní tó jẹ́ pé òun nìkan ni ọjọ́ tí ẹ ní láti fi jọ́sìn pẹ̀lú Ọlọ́run yín. Ẹ hardly gan lè fi máa ń dúró tì wá nílé gẹ́gẹ́ bí family. Iṣẹ́, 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 iṣẹ́. Ẹ ṣé ẹ̀yin nìkan ni? Ṣé eléyìí dá báyìí? Òun lẹ tún gbéra tí tún fẹ́ máa jáde.
Ẹ ń gbómi fọwọ́. Ẹ ń gbómi fọwọ́. Àbí kí mo fẹ́ bọ́ọ̀lù ọ̀nfà? Ìgbà tí mo ṣàlàyé fún pé kínní. Bíbélì náà ló sọ fún wa pé ìgbàgbọ́ tí ò bá níṣẹ́ òkú ni.
Ẹ̀yin èèyàn burú. Ẹ wò, ẹ má jẹ́ kí n bá yín argue nǹkan tí ò yẹ kí n bá yín argue láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ èèyàn ṣe máa ń yí Bible, ọ̀rọ̀ inú Bíbélì po láti fi favour ara yín nìyẹn. Lóòótọ́ ìgbàgbọ́ láìsí iṣẹ́ òkú ni, but ṣé bọ́ọ̀lù ń ṣe wá sọ nìyẹn? Ó fún yín níṣẹ́ tán, ìyẹn ló wá ní pé kẹ́ má fi jọ́sìn. Ó dà, kò burú, ẹ ṣé o.
Má bínú.
Tí n bá ti kúrò ní site, màá máa gba church bọ̀. Débọ̀, mo gba Bible mi. Bá mi kó dání lọ sí church. Màá pàdé ní church. Tó bá dẹ̀ dé church, ọmọ chairman ẹgbẹ́ wa, ẹgbẹ́ ọmọ ogun gbàlà, Alàgbògùn Dépò, sọ fún wọn tí kò tẹ nídìí, èmi náà bá yín church.
Ṣé pé ẹ tún lè parí oúnjẹ mọ́?
Daddy, ẹ má pẹ́ dé o.
Daddy, kí á bọ̀ wá ní church o.
Ẹ wo ẹyẹ wọn, ẹ tètè jẹun, ẹ tètè jẹun, ẹ tètè jẹun. Tí bá jáde tán sí, à ń lọ nìyẹn, à ń lọ tiwa.
Wọ́n palẹ̀ mọ́. Dìde náà. Jókòó.
Tí wọ́n gbọ́dọ̀ tó sọ ní church ó yà tí
Ẹ má jẹ́ kí yẹn já yín láyà rárá.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, mo bọ̀.
Ó dà, sir.
Ẹ sáré ìṣẹ́jú kan.
Yes.
Ẹ má jẹ́ kí yẹn já yín láyà rárá. Ẹ ṣáà máa ṣe bí àti wí yẹn. Ẹ dákun. Ẹ gbìyànjú bó bá ti ṣe rí, ẹ wá fún mi lábọ̀.
Máa fi tó yín létí, sir.
Ìyá wa, ẹ nílò láti máa ṣe sùúrù díẹ̀díẹ̀. A máa rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Láìpẹ́ láì jìnnà, ẹ gbégbá ọpẹ́. Àlàáfíà ní fún mi.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Brother ọ̀sán.
Ẹ má bínú. Ẹ jẹ́ kí n sáré àtẹ́ǹdà àwọn èèyàn yòókù. God bless you.
Ẹ rà sir.
Mọ́mì Yẹmi.
Sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ ǹlẹ́.
Yes, sir.
Ẹ kú ìsinmi Ẹ pẹ̀lẹ́.
Yes, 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 sir. Yes, sir.
Daddy yẹn ńkọ́?
Actually, wọn ò wá sí church, sir. Actually, gbogbo wa la jọ múra láti wá sí church láàárọ̀ yìí. Before kí wọ́n tó gba call ọ̀gá wọn. Wọ́n sọ wípé wọ́n ní àwọn fẹ́ kọ́ lọ bá wọn supervise àwọn materials kan kó sí site. Ìgbà tó dẹ̀ ń bọ̀, wọ́n sọ pé káwa máa lọ, wípé àwọn máa dé bá wa before the end of the service. Nǹkan tí ò tiẹ̀ jẹ́ ká gbé mọ́tò dání gan nìyẹn, but as it is now.
Ó dáa. Ìdí pàtàkì gan-an tí mo ṣe ni mo fẹ́ rí ẹ̀yin pẹ̀lú wọn lénìí nìyẹn. Ṣé ẹ máa dúró dè wọ́n?
Ah, no, daddy. Ìgbà tí service ti parí, kí la tún dúró dè? No, a máa lọ mú mọ́tò ń tà sí.
Ó dáa náà. Àsìkò yìí ò gbọdọ̀ lọ lásán.
Yes.
Ẹ bá mi jíṣẹ́ fún wọn. Ẹni mo ní kí wọ́n bá mi wo ọ̀rọ̀ Ọlọ́run nínú Bíbélì, nínú ìwé Ẹ́kísódù orí 20. Ẹ́kísódù orí 20. Ẹni kí wọ́n bá mi kà láti ẹsẹ̀ 1 títí dé ìkẹwàá. Pàápàá jùlọ ẹsẹ̀ yìí tó ń sọ fún wa wípé rántí ọjọ́ ìsinmi láti yà á sí mímọ́. Ọjọ́ 6 ni ìwọ ó fi ṣiṣẹ́ tí ìwọ sì ṣe iṣẹ́ rẹ gbogbo. Ṣùgbọ́n ní ọjọ́ keje ni ọjọ́ ìsinmi Olúwa Ọlọ́run rẹ. Àsìkò ni láti wá jọ́sìn níwájú Olúwa. Ẹ tó bá mi sọ fún wọn sí pé kí wọ́n tó bá mi wo ìwé Oníwàásù orí 3 láti ẹsẹ̀ 1 títí dé 3 tó sọ wípé ohun gbogbo ní ìgbà àti àkókò wà fún lábẹ́ ọ̀run, ìgbà kíkójọ àti ìgbà títúká. Ìwé mímọ́ sọ fún wa pé ká má ṣe fẹ́ràn ayé àti ohun tí ń bẹ nínú ayé, nítorí ayé yìí ń kọjá lọ àti gbogbo ìfẹ́kúfẹ̀ẹ́ inú rẹ̀. Ìwé mímọ́ kìlọ̀ fún wa nípa àwọn ọmọ wọ̀nyí. Ó ní ká tọ́ àwọn ọmọ wa ní ọ̀nà tí wọ́n ó rìn. Ó nítorí nígbà tí wọ́n bá dàgbà tán, wọn kì yóò yapa kúrò nínú rẹ̀. Ọlọ́run gégùn fún wa o. Ó fi yé wa pé ègbé ni fún ẹnikẹ́ni tí ó bá mú àwọn ọmọ yìí kọsẹ̀. Àlàáfíà Ọlọ́run bá yín gbé.
Àmín, Daddy.
Ẹ̀yin ọmọ, káre bí ẹ ṣe ń tẹ̀síwájú nínú ìgbàgbọ́, Ọlọ́run á fi ọ̀rọ̀ náà yé yín. Ẹ rántí ẹsẹ̀ Bíbélì yẹn. Ó ní rántí ẹlẹ́dàá rẹ ní ìgbà èwe rẹ, nígbà tí ọjọ́ ibi kò tíì dé. Mo gbàdúrà fún yín ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Agbára tí a fi dá ayé kò ní jẹ́ kẹ́ ẹ ṣe.
Àmín Jésù.
Ẹ ó rí Jésù kò tó rí.
Àmín Jésù.
Jésù Olúwa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Daddy, ẹ ṣé sir.
Ìyá Yẹmí.
Ìyá Yẹmí o.
Ah, mo ń bọ̀ o. Ah, ẹ ti dé.
Báwo ni?
Ah, báwo ni? How was your day? Ó mà pé yín díẹ̀ kẹ̀, kí ló dé?
Má bínú, ó mọ̀ pé iṣẹ́ mi sìn ṣùgbọ́n nígbà mo ti di supervisor, iṣẹ́ yẹn ti ó pọ̀ sí mi lọ́rùn gan pé ah, in fact, àmọ́ mo dúpẹ́ fọlọ́run, Jésù ń bá mi ṣe.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, supervisor.
Ìyá Yẹmí, kí ni mo rí tí mi sọ fún ẹ?
Kí ni ẹ?
Ilé ayé èèyàn burú gan o, èèyàn burú gan. Nísìnyí mo ṣe ẹ̀gbà yìí pé inú lèèyàn wà, òféèfé lásán lójú jẹ́ o.
Ẹ̀ẹ́n, kí lẹ rí?
Ṣé o mọ̀ pé Ọlọ́run ló ní kí n lọ sí site lánàá? Ìgbà tí chairman pè mí tí wọ́n sọ pé kí n lọ sí site, báàgì cement tí chairman sọ pé kí manager já síbẹ̀, 350 bags.
350.
Bags. Ìgbà tí mo ka cement wọn kó wá síbẹ̀, ó jẹ́ 300.
Ọlọ́run.
Ṣé o mọ̀ pé lónìí nígbà mo wá dé ọ́fíìsì ní chairman wá bí mi lè pé cement yẹn ṣó pé 350 tí wọ́n já síbẹ̀.
Kí wàá lè sọ?
Torí ká ló ah, kí ni ń sọ? Mo dákẹ́ ni. Mo ní pé ah, mo ti ka gbogbo ẹ̀, mo ṣáà wò because mo mọ̀ pé ẹni tí Ọlọ́run fi kọ́ wa ni pé gbogbo nǹkan láàyè tó bá jẹ mọ́ ẹ̀ṣẹ̀ ká jìnnà sí i. Mo láti á pe manager, bá sọ fún manager pé ah, báàgì cement ẹ kó wá síbẹ̀ yẹn kò pé. Bá ní ó pè, 350 ni chairman sọ pé kẹ́ ẹ kó wá síbẹ̀, 300 ló wà níbẹ̀. Wọ́n bá ní ọ̀dà kí n jẹ́ ká ṣe báyìí. Mo ní bóun ní ká ṣe ṣe. Bá ní pé òun mú owó 30 bags, kí èmi náà mú owó 20 bags. Mo ní Owó kí ni?
Ẹ́.
Lórúkọ Jésù, ilé ayé mi ò ní lù papọ̀ mẹ́sẹ̀ mọ́. Èmi kọ́ ní ìṣerú nǹkan báyìí mọ́. Ah, mo á jẹ́ kó yé mo ní ìwé mímọ́ jẹ́ kó yé wa wípé tí Paul bá ń gbìn, tá Apollo bá ń bomi sí, tí ò bá sí ọwọ́ Ọlọ́run bẹ̀, asán lórí asán ni. Wọ́n á pé ah, gbogbo ohun tó ń ṣe, ilé ayé ò ti ń lù papọ̀ mẹ́sẹ̀, kò lè ṣàṣeyọrí ń bẹ̀. Gbogbo nǹkan tọ́lọ́run ò nífẹ̀ẹ́ sí ní tó ń ṣe, torí pé kò kí ń ti ogún ojú ẹ̀, ó fẹ́ lu ọmọlàkejì ẹ̀ ń jìbìtì, kò sí ọwọ́ Ọlọ́run níbẹ̀. Ọlọ́run ò sì nífẹ̀ẹ́ sínú nǹkan bẹ́ẹ̀. Gbogbo ohun tí bá ń jẹ mẹ́sẹ̀ láyé tí èèyàn bá ń ṣe kò lè ní ìlọsíwájú.
Bẹ́ẹ̀ni.
Mo ṣáà jẹ́ kó mọ̀ wípé ó di dandan kó lọ dá 50 bags of cement padà síbẹ̀. Nísìnyí àdánù ńlá ló máa jẹ́ fún un. Ṣé òun nígbà tó ń bá ṣe máa kó cement yẹn padà lọ́sọ̀hún, òun máa fowó òun gbé ṣe transport. N tó bá rí kó fi ṣe èrè ìwẹ̀ ẹ̀ṣẹ̀ tí ó wù, èrè ẹ̀ ló jẹ́ yẹn.
Ṣe rí ìpele ayé ìburú ṣá, àwọn èèyàn gan-an nìkà. Ṣe rí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ló wà tó fẹ́ mú ọmọ ẹ̀dá kejì kọsẹ̀ ṣá.
Bẹ́ẹ̀ni.
Káléyàn ò ní Jésù nù ayé ẹ̀, bí bá ṣe jìn sínú kòtò nìyẹn.
Kò lè máa wo. Ṣé mo ara dẹ̀ sọ fún mi, ara rò fún mi. Ṣé mo orun tí mo sùn mọ́jú, mo gbà pé kí n sọ fún ẹ láàárọ̀ ńgbà tí mo ń lọ ni. Ṣé mo bí mo ṣe kọ́ sunrun yẹn yẹ́ báyìí, mo kọ́ rí òye kan, ó kọ́ wa. Kò pẹ́ rẹ̀ báyìí, kurukuru kankan tó ń wá ni. Mo wá gbà nígbà tí mo jí pé ó yẹ kí n gbàdúrà kí Olúwa fi òye tó ṣẹlẹ̀ lójú ìlà yẹn kó fi hàn mí. Àmọ́ nígbà tí mánéjà wa ń bá mi sọ, mo wá rí i pé mánéjà ẹni kurukuru tó fẹ́ wá nílé ayé mi.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún his revelation.
Olúwa ṣeun.
Àmọ́ kí ẹ̀yin gan fúnra ara yín kẹ́ wá lọ ṣọ́ra, àfàìmọ̀ kó má jẹ́ pé ẹ̀yin gan ní kòrókòró ọ̀hún. Bẹ́ẹ̀ ni, ìgbà wo lẹ̀yin ti lọ sí church last?
O mọ̀ pé ṣé o mọ̀ iṣẹ́ tí wọ́n á ṣe ń sìn, o mọ̀ pé tí wọ́n bá pé supervisor n tó dì mọ́ pọ̀. Ṣé o mọ̀, being a supervisor, there are so many things tí yẹn máa supervise. Ṣé o mọ̀, wàá supervise site, wàá supervise ilé.
Ẹ máa supervise ilé, ẹ tún máa supervise staff. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run supervisor. Ṣé bí iṣẹ́ òun ṣe bọ́lọ̀ ló fún yín? Ọlọ́run ti fún yín ní fọkànbalẹ̀ tán, ìdẹ̀ra ti dé, àlàáfíà ti wà, ìgbádùn ti wà, ẹ wá fẹ́ pa Ọlọ́run tì. Ábà, kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Ó yẹ kẹ́ máa ní time láti sin Ọlọ́run. Ẹ ń jìnnà sí church. Anyway, èmi gan gbàgbé láti sọ fún yín, pásítọ̀ béèrè yín o.
Ẹ kí ló wá sọ fún wọn?
Kí ni mo fẹ́ sọ? Ẹ mọ̀ pé mi lè purọ́. Mo sọ fún wọn pé ṣe yín náà ni.
Iṣẹ́ náà ni ṣe because ok, wọn náà wọ́n sìn táwọn gan lèmi gan ní fúnra mi, mi ò ní breathing space. Àṣọmọ àwọn pásítọ̀ náà ló máa ń ṣàlàyé fún wa ní church, wọ́n ní tàdúrà bá ti gbà tán, ipa aládùúrà kì í ká ara ẹ̀ náà lárí.
A dúpẹ́ àdánwò tolúwa máa gbé fún wa tá ò ní lè kápẹ́, Ọlọ́run tí ẹ̀ ní jẹ́ kó dọ́dọ̀ wa.
Àmín, àmín.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ pẹ̀lẹ́, ẹ wá lọ kún fún àdúrà gidi gidi lórí ọ̀rọ̀ ọmọkùnrin yìí o.
Ah, torí mọ́níjà mo ṣe máa lọ gbàdúrà láéláé. Ah, ọ̀rọ̀ rẹ̀ ò lé tó gbogbo yẹn, ọ̀rọ̀ rẹ̀ ò lé tó di pé wàá máa ṣe fọ ọ̀rọ̀ ẹ̀ lọ́lọ́run lọ́wọ́.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ wo, ẹ wá lọ jẹun. Oúnjẹ yín mo ti bá yín ṣe sílẹ̀ látẹ̀kàn, àfàìmọ̀ kó má tiẹ̀ ti tutù pàápàá.
Kò lè tutù, bó sì tutù máa jẹ́ bẹ́ẹ̀ náà, jẹ́ kọ́kọ́ lọ ṣáwà náà.
Ẹ ní choice, ẹ máa jẹ́ bẹ́ẹ̀ náà.
Ẹ ṣe ìyá yẹn mi. Kí n tiẹ̀ kọ́ wẹ̀.
Yeah, I'm set.
Ó kù díẹ̀.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ dá mi lóhùn, èmi ti set.
Alẹ́ ìyá yàtọ̀.
Àwo ẹ gbà. Ẹ gbà. Ó yá, ẹ dáhùn.
Wo kọ̀ tún dé wo ọjọ́ yẹ.
Báwo ni?
Rita, báwo ni? Kásán. Péjú, báwo ni?
Ṣé wàá okay?
Ẹ mú kí wá pè é ní mo pè ní Thursday ká máa lọ sí school fellowship.
Oh, Thursday.
Baby, jọ make it snappy.
Kò rántí, ìwọ ló wọrọ aṣọ tó wọ̀. Aṣọ tó wọ̀ ẹ́ ti ṣáyà lẹ̀ jù. Ọmọ tá a bá bí ń lè rí òkè ń wọrọ aṣọ tó wọ̀.
Hey! Born again Mrs. Pẹ̀lẹ́ o. Jọ torí Ọlọ́run ṣàlàyé kí ni títí ẹ nínú ẹjọ́ tó wà lẹ́yìn. Ṣé ìwọ ni mọ́mì ẹ̀ ni àbí ìwọ ni guardian ẹ̀? Ìwọ lọ́ní kò máa ṣọ́ àbí? Ó dé fi ọmọ ọlọ́mọ sílẹ̀, nǹkan tó pì ẹ̀ ló ń ṣe. Ṣé bí wọ́n ló ń gbé orí dúdú ló ń kán àkọ́pọ̀? Ó dé fi ọmọ ọlọ́mọ sílẹ̀ kó jayé orí ẹ̀. Kí ló kọ́ ẹ pẹ̀lú aṣọ tó ń wọ̀? Fi ọmọ ọlọ́mọ sílẹ̀ jẹ́ ó jayé orí ẹ̀.
Rita, Péjú, mo gbà ládùúrà lórúkọ Jésù. Mo ní mo gbà ládùúrà yìí pé Ọlọ́run ò ní jẹ́ kó pẹ́ kó tó yé yín.
Yìí, èmi ló bá gbé Ọlọ́run ní pẹ́ kó tó yé wa, àwọn fámìlì ẹni kò ní pẹ́ kó tó yé.
Mo rí èèmọ̀ nígbàgbé ajáwẹ̀rù rorò ṣọ. Ìwọ náà sọ̀rọ̀. Àkànpọ̀. Ẹ tẹ̀dúró náà, ń bọ̀lẹ̀ kọ Jésù yín gan síná. Jésù, ṣé kò gbàdúrà rẹ̀ Jésù? Olóòtútù. Ṣọ́sọ́ fẹ́ pàwàgùn òsín Jésù ni. Gbogbo ohun tí mo ní ilé mi gan fi ń sin Jésù. Ó dẹ̀ ń gbọ́.
Ace, jọ nítorí Ọlọ́run ṣó fẹ́ tẹ̀lé wa àbí òyìn campaign lọ́wọ́?
Máa bá yẹn.
Jọjọ jọjọ jọ máa lọ mọ̀ra yóò ṣe. Mo kò tẹ̀ ṣe bí
Wọ́n filẹ̀ filẹ̀ kò need. Ilé ìjà lọ.
Tó bá ti di lọ́la, màá bẹ̀ máa jẹ́ lọ sí fellowship. Ṣùgbọ́n bí mo ṣe wà ní ṣe ń jáde.
Kí ẹ̀kọ́ bá mi ṣí Galatia 5:17.
Ó kà báyìí wípé nítorí ara ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ lòdì sí ẹ̀mí àti ẹ̀mí lòdì sí ara, àwọn wọ̀nyí lòdì sí ara wọn, kí a má ba lè ṣe ohun tí ẹ̀yin ń fẹ́. Ṣùgbọ́n bí a bá ti ọwọ́ ẹ̀mí ṣamọ̀nà yín, ẹ̀yin kò sí lábẹ́ òfin. Ǹjẹ́ àwọn iṣẹ́ tí ara ń farahàn tí ṣe wọ̀nyí: panṣágà, àgbèrè, àwọn wọ̀nyí.
Ẹ dálé níbi tẹ́ ẹ bá ọ̀rọ̀ dé ẹ̀, Brother John. Jésù àdúrà pẹ̀lú yín. Ìdánilẹ́kọ̀ọ́ wa dá sí pé kí a má ṣe ṣe panṣágà àti àgbèrè. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa. Tá a bá wo school premises lóde òní, a máa ráwọn ẹlòmíì, wọ́n máa wọṣọ, gbogbo ara wọn báyìí ló máa wà ń tà. Ẹlòmíì báyìí gbogbo ìbàdí ẹ̀ báyìí lè máa rí ń tà. Gbogbo ìwà báyìí ó lòdì sí òfin Ọlọ́run. Ọkùnrin míì á tún máa lu etí lù. Bẹ́ẹ̀ lè máa rẹ́lòmíì á tún máa ṣerun sórí. Ẹ wò ó, ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀ o, torí àkókò tá a wà yìí ìgbẹ̀yìn ni. Jésù ò ní pẹ́ dé mọ́. Ẹ̀yin náà ẹ wò ó sìn, ẹ wo Sister Rebecca, tẹ wá sí fellowship, tẹ́ ń kun ètè, tẹ́ tún ń fa gbogbo eléyìí sójú. Kò dáa, gbogbo nǹkan tẹ́ ń lò yẹn, èṣù ló ṣe, kò tọ́ sí àwọn ọmọ Ọlọ́run. Gbogbo ẹ̀ jùlọ, kọ́lọ́n kọ́ wa mọ̀ ṣe. Ẹ jẹ́ ká díjú wa kí a gbàdúrà. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run a dúpẹ́ lọ́wọ́ rẹ̀. A dúpẹ́ pé o kà wá mọ́ àwọn ọmọ èṣù. Olúwa gba ògo. Ní orúkọ Jésù Kristi Olúwa tó lọ.
Tó bá wọ bó kọ bẹ́ẹ̀ báyìí, kò sí bó ṣe fẹ́ sọ pé ókè kápẹ́tà ẹ̀yẹ lọ́mọ ṣe lẹ́sẹ̀ sí.
Ẹ sà, ṣé bá ṣe sọ yẹn kan ní ká ṣe?
Ẹ nà á ní mo kàn fẹ́ kẹ́ máa tó jẹ́ kí n mú àwọn sọ̀rọ̀ yẹn ni pé sódà bó tí wọ́n bá ń sọ fún yẹn ẹ̀ lè mọ̀ pé èmi lè bá dé ẹ̀ yàrá sá.
Ẹ àwọn wà sálẹ̀.
So ṣe pé irú bó ṣe wọ ẹni ìjẹ́ ìjọ.
Ọ̀gá, báwo ni gàrí wọn lọ? Iṣẹ́ tí máa lè ṣe báyìí, á oṣù pa. Òun gan lèmi náà wò.
Fact, ó really, really try gan. It's a very neat job. Báwo ni màá yẹ? Báwo ni?
Ọ̀gá ẹ̀rí kò ní.
Ẹ iṣẹ́ ti kọ́ bí ṣe fẹ́ kó rí gangan náà ló ṣe.
Ẹ̀ bá ẹ ti comment lórí ẹ, ó ní pé èmi tí mo wá ń jókòó tí site nìyẹn.
And ṣé gbogbo àlàyé tí wọ́n dẹ̀ ṣe fún ọ lóyún o?
Ah, ọ̀gá, ẹ fọkàn balẹ̀ sir, kò sí problem at all.
Mi ò fẹ́ kó ṣe any mistake o.
Gbogbo ẹ̀ mo ṣàlàyé fún wọn. In fact, mo tiẹ̀ ti introduce wọn sí carpenter tó bá mi ṣiṣẹ́ yẹn, so that gbogbo tí wọ́n bá ti ń instruct láti ṣe, a lè mọ̀ wípé bẹ́ẹ̀ pé mi náà ló ń bá ṣiṣẹ́ náà lọ ṣe rí directly báyẹn. Kò sọ pé àwọn ẹ̀ máa wà in charge fully now. Mo dẹ̀ ti ṣàlàyé everything fún. And ọ̀gá, mo ń ṣàlàyé fún wọn because mo ní kò sí nǹkan kan tá a tún fẹ́ náwó lé lórí mi báyìí. Gbogbo material tó kù tá a fẹ́ lò ń sìn, gbogbo ẹ̀ ti wà ń store. Lẹ́yìn káwọn kan dọ́dọ̀ store keeper kí wọ́n sọ fún wọn pé nǹkan báyìí nǹkan báyìí làwọn fẹ́ kán dẹ̀ hand over fún wọn. Wọlé sí yẹn, mo dẹ̀ ti kó gbogbo ẹ̀ fún wọn. The only thing mo kàn fi pé ó máa jẹ mówó kò ju cement láti rà lọ sódà wọn fi plaster sà.
That's a very good job. Ohun tí mo ṣe máa ń trust èèyàn nìkan. That's very good of you. Kò sí problem. Since they wọ́n ti ṣàlàyé everything fún.
Ọ̀gá, wọ́n má sọ pé báyà mo ṣe nǹkan kan mo ní pé àbí sà.
Àdìsá, kò sí problem, ìgbéga náà ni. Àdìsá, kì í ṣe pé kì í ṣe kò ṣẹlẹ̀. Are you getting my point? Nípa ọ̀rọ̀ iṣẹ́ Àbújá ni. Ṣé ti understand me sìn? Ó ní project kan tó fẹ́ lọ handle l'Àbújá. Mo dẹ̀ mọ̀ pé wọ́n ló wà competent láti handle ẹ̀. Ṣé ti understand me sìn? Nǹkan tó ṣẹlẹ̀ kì í ṣe pé ó ṣẹ̀ mí rárá. Ọ̀ má worry, a máa sọ túkú tó bá dọ̀tí. Ṣé ti yẹn sì kì í ṣe pé ó ṣẹ̀ mí? All right, my dear, go take care. All right.
Wọ́n ti dúkú òwò olùkọ́ bí láti ṣe lọ sí kó wa lọ. Ẹ ṣe
All right.
Ẹ ṣe gàdá.
Ẹ kú iṣẹ́
Ṣé ọ̀gá kí ni mọ́tò yìí?
Àdìsá ń lọ ìlú Àbújá. Èyí túmọ̀ sí pé ọ̀gá ti fẹ́ràn Àdìsá ju èmi lọ nìyẹn. Àsìkò ìgbẹ́ tó yẹ kí n máa jẹun, kí n máa pọ́n wọ́n lá ní ọkùnrin Àdìsá yìí fẹ́ ṣe tánà dí mi. Ṣùgbọ́n kàkà kílẹ̀ pò ṣìkà o, ohun rere láti bàjẹ́. Alátiṣe mi ló mọ̀ màtí sára ẹ̀.
Manager,
À ń gbèbù kò mọ bí iṣu tó
ẹ ṣì wà níbàyìí ni.
Mo ṣe ẹ mo kàn ṣe fojú calculate pé bóyá cement tá a máa lò wá máa fi plaster bí bẹ̀tọ̀ ọ̀gá tí wàá sàlẹ̀ á máa sáré lọ rí wọn.
tí ọ̀la o. Àṣegbé kan ò sí o. Àṣepamọ́ ló wà o.
Ṣé kò sí sà?
Yóò béèrè lọ́wọ́ rẹ.
Agbára láti ọ̀run wá tí wọ́n fi kó gbogbo àwọn tẹ́ ẹ kó lé mi lọ́wọ́ dé ìjọba yín, irú ẹ̀rí mi lágbára. Kí mi náà lè sọ gẹ́gẹ́ bí Jésù wípé àwọn tí ẹ̀yin Ọlọ́run kó fún mi, mi ò sọ kankan nù nínú wọn. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ìyá mi,
Láti ìmúṣẹ Olúwa.
ìyá Yẹmí,
Sir.
báwo lẹ ṣe ríra?
Èmi ní kí wọ́n dágbére fún yín ibi tí mo ní sọ fún yín pé mò ń lọ. Wọ́n ṣe wọlé dé nìyí. Ìgbà fi ní ká kúkú jíjọ máa bọ̀ ń bí yìí.
Ó dà bẹ́ẹ̀. Èmi ni mo ránṣẹ́ sí àwọn àtọkọ wọn pé kí wọ́n rí mi.
Ó dà wọ̀.
Ó dà wọ̀.
Yes, ma. Ẹ ṣé mà. Daddy.
Ìyá Yẹmí, ẹ̀ǹlẹ́.
Yes, sir.
Èmi ni mo ránṣẹ́ pè yín.
Ẹ ṣé sir.
Ọkọ yín dà?
Daddy, iṣẹ́ wọn ikọ̀ náà ni sir. Iṣẹ́ wọn ni.
Ọ̀rọ̀ iṣẹ́ yìí náà ni ò jẹ́ kán lè wá. Ọwọ́ mi tẹ́ ìgbàlà Jésù kò ní bọ́ sọnù lọ́wọ́ mi mọ́. Ọwọ́ mi tẹ́, ọwọ́ mi tẹ́ ìgbàlà Jésù kò ní bọ́ sọnù lọ́wọ́ mi mọ́. Ìyá Yẹmí, bí a ti ń gba àdúrà ìdílé kọ̀ọ̀kan nínú ìjọ yìí, nígbà tó kan ìdílé yín, la mú mi rí ìṣípayá ńlá kan.
Wípé ìbùkún ńlá kan ń bọ̀ nínú ẹbí yín.
Praise the Lord. O ṣé Ọlọ́run, o ṣé o Jésù, o ṣé o Jésù.
A fi hàn mí pé ayọ̀ ńlá kan ń bọ̀ nínú ẹbí yín.
O ṣé o bàbá, o ṣé o Jésù.
A fi hàn mí pé ìgbéga ńlá kan ń bọ̀ nínú ẹbí yín. Ìyá Yẹmí, ìrìn àjò ńlá kan ń bẹ níwájú ọkọ yín tí ó rìn láìpẹ́.
Sir.
Ní kò pẹ́ kò jìnnà. Ṣùgbọ́n a nílò àdúrà ní kíákíá kí ohun gíngín tí a ò rò kó má bàa gbé ọmọ ènìyàn ṣubú. Àdúrà yìí àti gbọdọ̀ ṣe kankan.
Ẹ ṣé daddy, Olúwa túbọ̀ máa sọ agbára yín dọ̀tun. Ẹ máa pẹ́ fún wa. Ẹ kò daddy, ẹ má worry. Tó bá dé, a máa sọ fún wọn immediately. A dẹ̀ máa jẹ́ kí wọ́n mọ the urgency nínú message tẹ́ fún wa.
Ní kíákíá kíákíá.
Ṣé wọ́n lè wá rí yín rọ̀lẹ́ tó bá dé?
Ó dára púpọ̀ tí wọ́n bá lè wá ní kíákíá ni. Ẹ jẹ́ kí ọkọ yín wá rí mi, nítorí kí ẹni ibi ni kó má rí àǹfààní àti wọlé sáàrin náà. Ẹ jẹ́ ká gbé Ọlọ́run súnmọ́. Ọlọ́run, mò ń lo àwọn ọmọ rẹ as a point of contact sí bàbá wọn.
Bẹ́ẹ̀ni, sórí ní ìjọ Sunday tó lọ tí wọ́n fún wa ní ẹsẹ̀ Bíbélì yìí, ó rí bákan lára mi. Bọ́gbà tí mo bẹ̀rẹ̀ sí ní ìka òye ẹ̀yẹ mi, mo ṣe ní kó wá jókòó kó wá gbọ́. Sórí Bíbélì jẹ́ kí nǹkan kan yé wa dájúdájú pé o Ọlọ́run mọ̀ ọ́n mọ̀ fi Samuel ṣe ọmọ ìdùnnú fún àwọn òbí ẹ̀.
Gbogbo ènìyàn, ẹ wá bá mi gbé gbà ọpẹ́ o.
Daddy, ṣé kò sí sà?
Nítorí pé ìwọ lẹni táyé ti rò ike kò lè dá nǹkan rẹ̀ ṣe, ṣùgbọ́n a rí àánú rẹ̀ gbà, Olúọ̀run ló bá wa ṣe. Màdúpẹ́ o ẹ́.
Ẹ bá mi ké hallelujah.
Hallelujah.
Ẹ ké hallelujah bí ẹni tí inú ẹ dùn.
Hallelujah.
Ẹ tó máa gbé àdúrà òun gbà lóru ẹ kó bá mi ké hallelujah.
Hallelujah. Àdúpẹ́, ó ga o, inú wa ò mà ní bàjẹ́. Kí wàá ní èrèdí gbogbo ayọ̀ yìí báyìí àbí?
Ẹ Ọlọ́run alààyè ó ṣe ìdílé wa, ó ṣe wá ní oore ńlá. Ọlọ́run ṣe oore mọ́ ní gbàgbé fún ìdílé wa. Àṣé ní òtítọ́ ni pé tí èèyàn bá ń súnmọ́ Ọlọ́run, Ọlọ́run ò kì í fi ènìyàn tiẹ̀ sílẹ̀. Tí èèyàn bá kọjú sí Ọlọ́run, Ọlọ́run á máa fún èèyàn ní oore direct.
Oh yes, oh yes.
Yeah, mo Ọlọ́run ní pé kí wọ́n fún mi ní ìgbéga níbi iṣẹ́ wa.
Praise the Lord! Praise, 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 praise the Lord!
Hallelujah.
Ah, Olúwa wa. Mélòó ni máa rò nínú oore tí Jésù ṣe? Mélòó ni máa rò nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni máa ròyìn, àfi kí ṣá máa dúpẹ́. Ah, Olúwa, congratulations. Oríire o, oríire.
You know the funniest part of it? Ṣé rí ìgbéga tí mo ní? Because mi ò rí irú ẹ̀ rí. Oore ńlá lọ́lọ́run ṣe fún ìdílé wa. Ọ̀gá kan ṣàdédé pè mí ni. Wọ́n bá pè mí, wọ́n bá ní pé ah, kí n wá ọwọ́ ló máa lọ sí Àbújá o. Ọ̀gá, kí ni mo fẹ́ lọ sí l'Àbújá? Wọ́n ní site wa tó wà l'Àbújá pé èmi mo máa lọ head ẹ̀.
Eh? Ah, Daddy, as a site manager, hey, praise the Lord!
Hallelujah.
Praise, praise, praise the Lord! Hallelujah. Mélòó ni máa rò nínú oore tí bàbá ṣe? Mélòó ni máa rò nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni máa rò? Àfi kí n ṣá máa dúpẹ́. Ah, Olúwa ṣeun.
Thank you very much.
Congratulations.
Thank you very much.
In fact, this one calls for celebration.
Yeah, thank
Oh yes.
Àlẹ́ láti wá ní pé because orí ẹ̀ wọ́n fi tètè release mi níbi iṣẹ́, wọ́n ní pé mo ní láti lọ rest torí pé Àbújá ni wọ́n ń gbé mi lọ sìn. Site kan tó wà l'Àbújá yẹn, wọ́n ní kí n lọ supervise. So lágbára Ọlọ́run ní ọ̀túnla. But mi ò lọ pẹ̀lú mọ́tò, bàálù ní gbé mi lọ.
Level to change. Next level. Level to change. Ah, Olúwa ṣe. Ah, but bí ni wá ṣe ń dùn ṣá. Àwa tó máa miss yín ṣá o.
Ẹ wá pè é, wá pè é.
Ó ga ọ̀, Àbújá.
Kò jìnnà lójú bàálù ń bọ̀ yẹ pé bàálù ní gbé mi lọ.
Dádì. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kéde máa wo ẹ̀mí lọ́lọ́run.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí kan ṣoṣo yìí òun ni Ọlọ́run. Ẹ̀mí Ọlọ́run ìkan ni kò pé méjì.
Bẹ́ẹ̀ni.
Àná tí mo ṣẹ̀ṣẹ̀ lọ rí pásítọ̀, níṣe ni pásítọ̀ sọ fún mi wípé Olúwa fi ìṣípayá kan hàn àwọn. Wọ́n ní àwọn rí wípé ẹ̀yin fúnra yín, Olúwa gbé yín ga, pé ẹ ní ìgbéga, pé wọ́n dẹ̀ wá rí ìrìn àjò kan ní iwájú yín.
Ọlọ́run ń lò wọ́n.
Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ sí.
Ọlọ́run ń lò wọ́n lótìtọ́.
Pásítọ̀ wa rán mi sí yín.
Kí wọ́n sọ?
Wọ́n ní kí n sọ fún yín wípé kí ẹ fi ojú kan àwọn kó tó di wípé ẹ gbé ẹsẹ̀ lé ìrìn àjò yìí, nítorí pé wọ́n fẹ́ ṣe àkànṣe àdúrà kan fún yín.
Ṣé o rò pé ó necessary kí n lọ rí pásítọ̀ ni?
Ó ní, ó ní.
Ó ń fẹ́ kó máa sọ̀rọ̀ bí aláìgbàgbọ́. Má ṣe fẹ́ pọ́rọ̀ Ọlọ́run ò yé ẹ. Nísìn wo táyà tí wọ́n fi fi mí lẹ̀ níbi iṣẹ́ kí n lọ rest ni. Òwò náà wò táyà tí mo dé. So wọ́n ní kí n lọ rest lónìí. Ọ̀la máa fi prepare. Ọdún la mú máa gbéra. Máa kọrí sọ́nà. Náà táwọn mo fẹ́ fi lọ rí wọn sìn. Àyè tí wọ́n fẹ́ ṣe fún mi, ṣe bí wọ́n fẹ́ gbàdúrà fún mi ni. Ọlọ́run gan understand. Kí ni ìgbéga dáhùn sọ̀rọ̀ pẹ̀ gan? Èmi gan ti rí fúnra mi tẹ́lẹ̀. Yes, èmi gan ti rí tẹ́lẹ̀. Because nígbà tí mo sùn, mo rí pé mo wà lórí ẹṣin. Bẹ́ẹ̀ ṣe yẹn ti wá kò tún fẹ́ máa rìn lórí ilẹ̀, ẹṣin yẹn rìn lórí òfurufú. Bẹ́ẹ̀ mo tún fẹ́ máa fà ọ́ náà lọ́wọ́ mọ́. Mo wá ń wò báyìí, ẹ̀mí dẹ̀ sọ pé ìgbéga ńlá ló máa jẹ́. So èmi gan ti rí fúnra mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀. So kò ṣe pé bóyá tí pásọ̀ ṣe rí yọjú sí wọn tí wọ́n bá ti ṣàdúrà ètò àdúrà ọ̀tẹ́wà tí wọ́n bá fẹ́ ṣe. Àbújá jìnnà. Bí ẹ lọ ìlú òyìnbó l'Àbújá. Ẹ̀gbọ́n mo sọ fẹ́ bàálù mo fẹ́ bá lọ. Kò ń ṣe by road.
Àkànṣe àdúrà yóò lè pẹ́, dájú kó lè pẹ́.
Ìyá Yẹmi máa sọ̀rọ̀ bí aláìgbàgbọ́ mọ́. Máa sọ̀rọ̀ bí aláìgbàgbọ́ mọ́. Mo ní láti lọ rest ńsìn ni. Máa kọ́ àwọn ẹlẹ́kọ̀ọ́ jẹ́ kí wọ́n ìgbàgbọ́ yé wọn. Wọn ò ní bọ́ sọ́wọ́ wòlíì èké.
Ìpàkọ́ onípàkọ́ là á rí.
Ẹ̀yin ọmọ, mo mọ̀ wípé kò sí ohun tí àdúrà ṣe tì.
Ẹni ẹlẹ́ni ní rí tẹ́ni.
Ẹ gbọ́ mi, ẹ túbọ̀ kún fún àdúrà gidigidi.
Gbọ́ ìmọ̀ràn, gba ìkìlọ̀.
I'm definitely sure pé àdúrà máa ṣe.
Ìmọ̀ràn lẹ̀gbọ́n ọ̀la.
Ó yẹ start ẹ, start ẹ bẹ́ẹ̀. Ẹ rí ìfẹ́, ẹ rí ìfẹ́ náà. Ó ti wà ókè, ó ti wà ókè.
Tó sọ ọ ti ṣe dáadáa náà nù.
Ó sì wà tó ṣe náà, mo kàn bá yín sẹ́ẹ̀tì kìíní kan bẹ́ẹ̀ ni.
Mọ́tò mọ́ bàjẹ́ o. Tó o bá rí ìdààmú tó fún mi bí mo ṣe ń gbé bọ̀. Ah, tó tẹ pò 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 pò. Láwọn yẹn ń pariwo lé mi lórí pé kí alóde bàbá aládò gan. Ẹ èló lowó rẹ báyìí?
Ah, owó bíi ti báwo tí mo kàn adjust nǹkan kékeré ń bẹ̀.
Kí n fowó lẹ̀.
Ẹ má wọrí, kí lẹ fẹ́ máa sọ fún wáyé pẹ̀lú mi tí ò ń ṣe ara wa ń sìn ẹ̀hẹ́n. Àwọn bá ṣe máa ń ṣe bọ̀tẹ̀ yín ara lílẹ̀ yín.
Ẹ mẹ́kù. Ọ̀káyìí láì. Ọ̀káyìí láì. Ẹ ó dà pé ní ọ̀sẹ̀ tó lọ tí mo wá ṣe sáfísìn, ó sọ̀rọ̀ kan fún mi. Ó sọ pé láńlọ́ọ̀dù ẹ̀ ń dẹ̀ láàmú pé ó jẹ́ lówó kan.
Ah, ẹ wo landlord yẹn, ó ti fòrú ẹ̀mí mi jàre. Wàhálà ti pọ̀ jù lórí ẹ̀.
Tó bí owó ọdún mélòó ló jẹ́?
Ah, ó pọ̀, ó pọ̀, á tó ọdún 2.
Ọdún 2. Ọdún 2.
Ọlọ́run.
Ọdún 2, ọdún 2. Ẹ ẹbẹ̀ ló ní owó rẹ̀ lọ́dún?
60,000 ni.
60,000. Ẹ mẹ́kò, màá fẹ́ lówó ọdún 4. Ẹ màá fẹ́ lówó ọdún 4. So that tó bá kọ́ san méjì tó jẹ́ yẹn, wàá lè san méjì mi lẹ̀ sí extra.
Ọdún 4.
Ẹ máa fẹ́ check nísinsìnyí.
Nísinsìnyí.
Ẹ máa fẹ́ sìn. Kí ni fúlù kọ rẹ?
Tó ń tolúwo tó fẹ́ tejì gbọ̀nà àṣà pé ọ̀jẹ̀ ògùn tí ò bá jẹ́ ewé ẹ̀ lóko kan bíi tèmi sì kọ́. Òun rè oògùn abẹnú gọ̀ǹgọ̀ sórí sórí tó bá ti wá dé orí ilẹ̀ òun, ó rè rí mọ́ orí ilẹ̀ òun. Tó bá ti rí mọ́ bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ pẹ́ o, má jáfara rárá.
Ó lè tó bẹ́ẹ̀.
Ó le jù bẹ́ẹ̀ lọ. Wo tó bá pẹ́ ń bẹ̀, eléyìí gan lè wó pa ọ́. Bẹ́ẹ̀ ni.
Èmi gan ní pẹ́.
Ó gbọ́dọ̀ pẹ́ o.
Ilé ẹ̀ sáà máa wó. Ẹ wò, tó bá ti wó sà, ẹ̀yin gan ẹ gbádùn.
Yẹ tó sọ tuntun fún ọ, má dé sàkání ibi ilẹ̀ wọn mọ́ rárá o. Gbogbo èèyàn bá débẹ̀, ilẹ̀ yóò gbé wọn mì ní. Bẹ́ẹ̀ mo sọ.
Ó ti dàbí mo ṣe fẹ́ gan lẹ́sìn sí rẹ̀. Ẹ wò, tó bá ti dáhùn, ẹ̀yin náà ẹ gbádùn.
Mo jẹ́rìí rẹ̀.
Dáńgbèbù kò mọrú iṣu tó fẹ́ tà. Rántí ọ̀la o, Àṣegbé kan ò sí o, àṣepamọ́ ló wà o, yóò béèrè lọ́wọ́ rẹ̀. Ẹ̀dá ń gbèbù kò mọrú iṣu tó fẹ́ tà. Rántí ọ̀la o, àṣegbé kan ò sí o, àṣepamọ́ ló wà o, yóò béèrè lọ́wọ́ rẹ̀.
Chairman, kí mo ṣe ìwé ìdánidúró lẹ́nu wọn fún mi yìí? Chairman, ẹ dákun, kí mo ṣe sack letter rèé.
Ìwọ ń béèrè ohun tó ṣe.
Ẹ dákun, ìlọ́nà ní ẹ̀sánú mi.
Ó fẹ́ mọ ohun tó ṣe. Béèrè lọ́wọ́ ẹ tó wà lẹ́yìn ẹ̀.
Kí mo ṣe? Kí mo ṣe?
Ìwọ ń dí mi lọ́nà láti jẹ́ nílé iṣẹ́ mi, èmi ní iṣẹ́ owó ẹ̀ ló jẹ́.
Olúwa mi, irú àrà wo ni mo lásọkọ mi lẹ́nu? Ah! Ọlọ́run jẹ́. Ah! Olúwa mi jẹ́. Ah! Ọlọ́run alágbára. Ah! Olúwa má jẹ́. Ẹni tí ó jókòó ní ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ni yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Èmi ò wí fún Ọlọ́run pé, ìwọ ni ààbò àti odi mi, Ọlọ́run mi, ẹni tí èmi gbẹ́kẹ̀lé. Nítòótọ́ òun ò gbà mí nínú ìkẹ̀kùn àwọn pẹ́.
Chairman, gbogbo tẹ́ ń sọ yóò yé mi. Gbogbo ẹni máa ní máa sáré bọ̀ látàbújá, ó rú un lójú àbí ilé ìsọ́lẹ̀dì kọjá kó wò.
Kò yẹ, kò yẹ. Mo mọ̀ pé ò ní jẹ́wọ́. By the time táwọn tó máa jẹ́wọ́ fún ọmọdé bí wàá rí rẹ̀.
Mo fi Jésù Kristi sẹlẹ́rìí, ìyìn lè parọ́ fún.
Kò lè jẹ́wọ́. Má ní ò lè jẹ́wọ́. Bó ṣe ń fi Jésù bójú bójú all the time yẹn, ṣe several times máa dé site, tí n bá débẹ̀, tí n bá fọwọ́ kan block báwo máa ń tú ni. In fact, ibi tó yẹ kó ti lo 100 bag of cement, má ní ó ń lo 60 bags. Mo dẹ̀ sọ fún Mr. Dọ̀tun, ṣùgbọ́n kò sí nǹkan kan sí.
My chairman sir, nípa ti cement yẹn, mi ò gbọ́ anything pa ẹ̀. And chairman, as an engineer, ìgbà tí mo lọ sí site yẹn, a kó àwọn rubbles yẹn, a dẹ̀ kó lọ sí lab, a ṣe test lórí ẹ̀, a lè rí i pé.
Will you shut up your mouth? Tálẹ̀ ṣíṣe ò bá gbè bí òṣèlégbò sọ kàtìkàtì lẹ́nu. Mo mọ̀ pé ò ní jẹ́wọ́, mo mọ̀.
Chairman, ẹ manager, ẹ ṣé màá fi sìmẹ́ǹtì mu gàrí ni? Nígbà bá kọ́ rẹ́bàs fún mi, ẹ mọ̀ pé Bíbélì fi yé wa wípé tí Paul bá ń gbìn, tápòlò bá ń bomi rin, tí ó bá sọ́wọ́ Ọlọ́run bí asán lórí asán ni.
Kò lè jẹ́wọ́ sá, má ní ò lè jẹ́wọ́. Bó ṣe ń fi Jésù Jésù bó ló ta, kò lè jẹ́wọ́. Ẹ sà, ilé tó worth millions of naira, ó dẹ̀ jẹ́ kó wó, it's not good. Ẹ má yẹ kó borí kan company jẹ́ sà. Èmi ò ní wojú, mi ò ní wọlé kí bí àìbàjẹ́ o.
Chairman.
Will you shut up your mouth? Kí ló wà lẹ́nu ẹ tó fẹ́ sọ? Àwọn tí mo rán wọn sí ńkọ́?
Sà, possibility wa kan ti wà ń sálẹ̀ sà.
Wọ́n ti wà ń sálẹ̀. Ẹ ní kó wọlé wà náà.
Kan kó bọ̀ dání.
Ẹ.
Chairman sir, mi bá ní kẹjẹ ká ṣe sùúrù fún ká fún wọn ní second.
Will you shut up? Come on, get out of my office. Idiot. Idiot. Kọ́ níbo ni wọ́n lọ? O ò mọ̀ràn tó dá ìwọ, o ò tí ì mọ náàdà, o ì mọ anything. Wà á ríran wò. Àdìsá, wọ́n ló sọ pé kọ́ lọ bá lu gbogbo àwọn properties ẹ̀ kan fi tán ọ̀ràn tó dá. How do you sure pé kìíní yẹn ó lè kà?
Mo ń wo nígbà pé á pé kò tiẹ̀ kásá tẹ̀mà nínú owó tí bá ti ń gbà lóṣù, ẹ sì máa jọ́ lọ́wọ́ oṣù mi sí.
O ò lè ever tó bá mi ṣiṣẹ́ mọ́. DPO, ara tí mo sọ fún yín nìyẹn o. Ṣẹ gbọ́ nonsense tó ń sọ́nsìn? Ṣẹ gbọ́? Ẹ́.
Àmà ẹ jọ ọ̀dà mọ́ ọ̀dà jábọ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ dákun, ẹ ọ̀dà ẹ já sí báyìí. Ẹni tí ó máa ti fálù ẹ̀ sí ní máa lọ jẹ́ ẹ ń sàn lẹ̀, ẹ sì máa lọ ṣiṣẹ́ bọ̀ mí tí bá ti ṣiṣẹ́ tí bá ti rí àmọ́ wá fún yín, ẹ dákun, ẹ jọ.
Mo sọ́ọ̀rì fún ẹ. Ọlọ́pàá ṣe gbọ́n tó sọ.
Well,
Àbẹ́gbọ̀n.
Iṣẹ́ tiwa àwa gbọ́dọ̀ ṣe. Èmi ò bá suggest wípé àwọn type báyìí, hardly criminal ni wọ́n. Kò ná wa ní nǹkan kan láti prepare case file wa lọ sí court because police náà a deputy collector, right?
Ẹ náà kò rí bẹ́ẹ̀, ọ̀gá chairman gánmọ̀ fọmọ náà ní mi.
Will you shut up?
Anyway, DPO, if that should be the case, ẹ ti máa ṣe ni pé go get lawyer ẹ àti complaint lawyer. Are you getting my point?
Yes, sir.
So kí àwọn méjèèjì kí wọ́n jọ ríra, n tí wọ́n bá jọ reach, ẹ ti understand me, sí máa get back sí yín. So máa jẹ́ kí ẹ mọ̀ tí ó bá ṣẹlẹ̀. So ẹ lè release on bail kí ẹ jẹ́ kó máa lọ náà so that tó bá yẹ jẹ́ máa jẹ́ kí.
No problem, I will get the IPO.
Ẹ ṣe gan ni.
I will get my police.
Má fìyà ṣe wá lọ́ṣọ́ olú ọ̀run. Ìbànújẹ́ ní ń gbomi lójú ẹni. Bí ìṣẹ́ bá mú lọ́kọláya, yóò ràn mọ́ dandan. Má fìyà ṣe wá lọ́ṣọ́ ò láyé.
Ẹni dúró tọ́lọ́run gbọ̀ngbọ̀n kò ṣaláì Ilé àdánwò láyé, àdánwò ní wàhálà.
Kò mà ṣaláì níṣòro láyé. Bó ti rí nù
Bẹ́kún pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùrọ̀.
Òtítọ́ inú làgbà, ara ìyẹn gbọ́. Ọlọ́run lòdodo ẹ̀rí tí ń jẹ́ni. Láàrin ọkàn ló wà, inú ọkàn ẹ̀dá lọ́lọ́run ń gbé. Inú ọkàn ẹ̀dá lọ́lọ́run ń gbé.
Ẹni dúró tọ́lọ́run gbọ̀ngbọ̀n kò ṣaláì níṣòro.
Bẹ́ẹ̀ ni Láyé ń bí.
Ilé àdánwò Ní wàhálà.
Ilé àdánwò láyé jẹ́ o. Ká má rí.
Bẹ́kún pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùrọ̀.
Òṣì ò ṣe é gbáyé, ìyà ò ṣe é lò gbà. Èyí tó ń jẹran kó má padà jẹ́gùn. Ọrùn tó ń wáṣọ tó bá wà kì í sá.
Gbogbo ìtẹ́ ń ṣe tẹ́ ń sunkún yìí, ṣé mo wí pé èmi obìnrin gan ló yẹ kí n máa ṣe é? Táwọn ọmọ yín bá wọlé báyìí, tó bá rí yín báyìí, báwo lè ṣe fẹ́ kán feel? Daddy Yẹmi.
Ìyá Yẹmi, ìyá Yẹmi, ṣé láyé mi mọ àkókò nulẹ̀ tí mo kọ́ má lọ́rẹ̀ délé àbí má lọ má sanwó fún láńlọ́ọ̀dù.
A ní kẹ́ má ro àròkàn, kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe.
Àmọ́ ẹyin tọ́lọ́ lè ṣe tí ò ní ṣe.
Daddy Yẹmi.
Ìbọ́lọ̀ ni àmọ́ ẹyin nǹkan tó lè ṣe tí ò ní ṣe.
Daddy Yẹmi.
Kí ni mo ṣe?
Ẹ àlọ́ tó sẹ́ Ó ti tó.
Kí ni mo ṣe?
Ṣe rí?
Nígbà gbogbo tí wọ́n sọ fún mi ní police station, kí ni mo ṣe?
Ṣe rí, ẹ wò ó.
Ẹlẹ́dàá mi, Má má sùn, ẹlẹ́dàá mi, má má sùn, má má sùn.
Ọlọ́run ọba. Ẹ wò, Daddy Yẹmi, ẹ àròkàn ló mẹ́kún àsundàkẹ́ wà. Ẹ Ọlọ́run ọba, ohun tó mọ bó ṣe bá wa kó gbogbo ilé ìjọ, tó tún mọ bó ṣe rí báyìí, mo mọ̀ wípé dájúdájú gbogbo ìkólọ wa ló máa dá padà.
Ah, gbà o.
Ẹ Àní kẹ́ ẹ gbàgbọ́ nínú ẹ̀.
Mo gbàgbọ́, mo gbàgbọ́.
Ṣé rí? Tá bá dọ̀dọ̀ pásítọ̀, pásítọ̀ máa rí nǹkan kan láti wọ́n máa ṣàkóso àdúrà kan fún wa láti ṣe.
Ṣé pásítọ̀ wa?
Bẹ́ẹ̀ ni, pásítọ̀ wa.
Ṣé pé wọ́n lè rí nǹkan kan ṣe sí tí wọ́n ní gbalé lọ́ọ̀ mi?
Olúwa lè fún wọn ṣe.
Yá lọ.
Ẹ ní sùúrù, ṣé pé ká lọ?
Ká lọ bá wọn. Tó yẹ jẹ́ pé má lè bá mi gbàdúrà tí ilé ìwọ̀n ò ní gbà lọ́ọ̀ mi mọ́. Tí ọjà èmi mo ní.
Ẹ relax, ẹ jẹ́ kí n lọ parí nǹkan tí mò ń ṣe lọ́wọ́ kí n ká wá lọ.
N tó ń sin gbàdí ni pé yọ sàlọ já lọ bẹ̀ ní ìsìn kí á lọ ọ̀dọ̀ pásítọ̀.
Láyé ìgbà ní àyè tá a bá bára ẹni, ẹ jẹ́ ká máa dúpẹ́. A ò máa yé ká tó dáyé ẹyàn ẹ̀ gbọ́. Èdùmàrè má fàyè dà wá láàmú, má fìbànújẹ́ kángun fáyọ̀ wa.
Àdìsá o Àdìsá, ológun eku Eku làsírí, eku lolórògbò, eku lajẹ lójú Ẹni mògùn eku
Àdìsá, ológun eku Àdìsá. Òun la jẹ lójú onílé.
Mẹ́ẹ̀mọ́ tí ìrọ́ nítọ̀hún.
Àdìsá o, ológun eku o.
Ìsáré ẹ̀mí ẹ̀dá àṣẹ Olúwa lágbára.
Báwo ẹ níran o?
Kò ṣẹ̀ṣẹ̀ àti là èèyàn ẹlẹ́dàá ló ní níkàáwọ́.
Èkúté ti bàjẹ́ bá nìyẹn o.
Olúwa ló lè ṣe ohun gbogbo. Agbára ẹ̀dá lọ bá òkè.
Torí pé ìwọ tó gbé ẹ̀sìn kalẹ̀ lẹ́kùté jẹ́.
Àdìsá.
Ìwọ tó gbé àṣọ kalẹ̀ lẹ́kùté jẹ́. Ìwọ tó gbé oúnjẹ kalẹ̀ lẹ́kùté jẹ́.
Òun la jẹ
O sì pe ààrẹ ní landlord. Ọmọ pé èkúté ti di landlord mẹ́ lọ́wọ́ nìyẹn. Má wò rẹ̀ níran. Èkúté àsìkò yìí kò mọ bàtà dìsáínà, kò mọ aṣọ àsìkò, kò mọ ọlọ́mọge.
Lọ́wọ́ Elédùmarè.
Mẹ́ta ₦50 péré ni o.
Ẹ̀dá ń sáré Èèyàn ó ti là kó mọ́.
Ẹyọ kan ₦20. Ìwọ ní o bẹ̀rẹ̀ sí kọrin. Ara ni mo mọ̀, mi ò mọnú. O mọ̀ wípé ìwọ ló ń ṣe ra rẹ.
Ọba òkè. Àdìsá ológun èkó Àdìsá.
Èkó làṣírí èkó lólóró.
Òun la jẹ́ lójú onílé o.
Sister Yẹmí. Ẹ kú gbàdúrà. Ṣé ò sí?
Ẹ ṣé kìí ṣe pé ẹ̀ ń jáde lọ?
Fellowship ni mò ń lọ. Mo ṣe fẹ́ máa lọ fellowship ni.
Ọlọ́run ló ní kí n mọ̀ yín. Mo máa rí yín fún nǹkan kan ni.
Ṣé ò sí problem?
Kò sí, ẹ wo. Mo ní ìdí àwọn owó kan, mo lè ti béèrè lọ́wọ́ daddy, kò sówó lọ́wọ́ daddy. Wọ́n á ní pé kí wá bá yín bóyá ẹ lè rí owó yẹn yá mi.
Mo dẹ̀ ṣe wá wá ẹ̀. To God who made me, kò sí owó kankan lọ́wọ́ mi. Èmi gan mi ò tí ì ra àwọn handout mi ní semester yìí. Ah, I'm handicapped. Kò sí nǹkan tí mo lè ṣe. Má ṣe o. Ìgbà wo ni ẹ máa fún mi ní owó tìbí yẹn? Torí mo fẹ́ ra àwọn handout mi.
Máa mú wá.
Ok, ẹ jẹ́ a máa lọ. Ọ̀nà òbílẹ̀ ń gbà.
Mo padà sí store mi.
Ok, ẹ jẹ́ a máa lọ inú àwọn fellowship.
Máa wo rẹ̀ níran. Èkúté àsìkò yóò mọ alákọ̀wé. Èkúté àsìkò ń jẹ GSM, oúnjẹ bàtà àgbàlódé, kò mọ aṣọ àsìkò, kò mọ lé fúlẹ̀tì, kò mọ kọjú sí mi kọjú sí ẹ. Lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ń pààyàn ń pàdán pẹ̀kúté. Ṣé mu wọ́n bẹ̀ ẹni mà? Ṣé mu wọ́n bẹ̀ ẹni sà? Èkúté tí ò mọ lámàge, tí ò mọ sisi, èkúté ò mọ yọ́pì, kò mọ anybody lẹ́sẹ̀kẹsẹ̀.
Mi ò lè ṣí máa yìí mọ̀ ẹ olóko ọba.
Sir.
Ó bá pé máà tó ń ta oògùn èkúté ẹ̀ bá tó wá.
Ará àdúgbò ẹ̀ má wòrán ayé nìran. Gílẹ̀ lásán lélẹ́yìí o.
Mr. Adisa rí.
Ṣé mo wá bẹ́ẹ̀ ni sà? Elélo ẹ́ látọ̀ mélòó lẹ fẹ́? Ta ló pè mí? Gílẹ̀ lásán lẹ́sẹ̀kẹsẹ̀ èkúté àsìkò ọ̀rọ̀ máa yẹ ẹ̀rákọ̀wé kò mọ pé mo ní tìbù nílé. Ṣé mo wá bẹ́ẹ̀ ni mà? Gílẹ̀ lásán ọ̀pá yóò pàdé o. Èkúté ìwé bàtà àsìkò kò má sí àsìkò má wò rẹ̀ nínà lẹ́sẹ̀kẹsẹ̀ jùlẹ̀ lásán. Ẹ ra wa.
Ẹ kú títà.
Mélòó lẹ fẹ́ sà?
Àná mi ò ra oògùn èkúté. Ẹ jọ ṣẹ́yìn lẹ́ ń jẹ́ Àdìsá?
Wọ́n lẹ sí mú kọ mi.
Ẹ rántí mi àbí?
Ṣé ẹ ti rajà lọ́wọ́ mi rí ni?
Ah no, kì í ṣe bẹ́ẹ̀. Ẹ rántí Kọ́ládé.
Mo sì máa ń tajà fún yín.
Ẹ ò mechanic ni mo ń ṣe tẹ́lẹ̀.
Ṣé mo wá kiri wá ṣọ́ọ̀bù yín rí ni?
Kọ́ládé mechanic.
Nídìí òrò.
Bẹ́ẹ̀ ni.
Ah! Kọ́ládé.
Èmi nìyẹn o.
Kí ló wá sí hàn yín?
Ah, ilé mi rèé.
Ilé ìdọ̀rẹ́ ni.
Èwo lẹ́yìn náà àyè tẹ̀ ń ta ògùn èkúté?
Ẹ ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ máa bọ̀ náà, wá mọ́ wá sókè, mọ́ wá sókè.
Ẹ̀dá ń sáré owó ibi èèyàn ó ti là kó Olúwa gbé wa débi ọ̀la wa ní kíákíá.
Kọ́ládé èmi. Ọ̀ṣọ́ ìyá tó kọ́ ni mo wá ní.
Ọ̀rẹ́ bàbá.
Tètè gbé wa débi ọ̀la.
Bàbá nìyẹn. Ẹ fún mi lógún èkú kan.
Irú èwo lọ fẹ́ tó ń tọ́jú àbí mẹ́ta fi àbí ń gọ́ọ̀mù?
Ẹ ṣáà fún mi lẹ́yọ kan.
Ẹ wàá mọ ohun tó máa ṣẹlẹ̀, ẹ ṣáà kúrò níbí. Ẹ ti bá wọlé, màá wá fún yín lówó.
Lẹ́kẹ̀lẹ̀ tí wọ́n máa ń rògùn èkó láwọn ènìyàn.
Ẹ.
Lédè pọ̀ fẹ́ pọmọ lọ́mọ àbáwọn pé èkó náà ní mọ̀lẹ́bí tíá àwọn pàyà kìlà lọ́jọ́ lójú wọn ọ wà ra irinṣẹ́ dé pamọ́ àwọn lọ́wọ́ ara.
Ẹ jẹ̀ jáwé ti ara yín ló lọ ń tì ayé lọ náà ni bẹ́ẹ̀ tà fún mi. Ẹ ṣáà ti mọ̀.
Wọ́n fẹ́ jáwé ti ara yín.
Èkó làṣírí, èkó lolóró, èkó làjẹ́ lójú o.
Òun làjẹ́ lójú onílé o. Mẹ́mọ̀ tí ìró nítọ̀hún o láyé mi.
Olóògùn èkó o.
Ìṣẹ́ ní mú ní yọ̀dẹ̀ láyé. Ìyá ní sọ ní ìdàgọ̀ ẹ̀gbọ́n. Ẹni tó ti ní kó má dà láì ní o. Àdìsá dé o, ológun èkó o.
Mo gbọ́ gbogbo ẹ̀. Ó lè kí ọ̀gbọ́rọ̀ kó má rò rárá. Mo lọ tún ọ̀rọ̀ ẹ̀ rò ni. Wo ẹ̀ ṣe bí ọ̀rọ̀ ṣe rí, ilé ayé ṣe rí nìyẹn. Ó máa ní bó ṣe jẹ́. Ìran alákàrà kan ni kò ń fẹ́ kí ẹnìkejì ó dín.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ mọ̀ kó máa ń le kí orí olówó kan kó dédé ní ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ òun yìí, òun fẹ́ kó lówó bí tòun.
Kò sí o, kò sí, àbí tó bá ṣe mistake ló kù.
Àmọ́ mo rọlá nǹkan tó ṣe fún mi àti pé ìpinnu tó ti ní pé ẹnu kìnìún tó wà yẹn gangan gangan mímú ni ó ti tán.
Kọ́ládé, kíkìnìún kókó wó dà ọwọ́ ọnú owó tí mo wà ń mú bí kìnìún bá lè pa mí ní ọ̀pá mi o, pé wọ́n àdúró láyé o ní pé kìnìún ojú mi lówó ṣe kónú rẹ̀. Kọ́ládé ń kó tí kìnìún ọba yá àpá mi ní ọ̀pá mi, kí láǹfààní ayé nìyẹn wà tí ó sọ̀wọ́ lọ rẹ̀ ló bá máa tó dùn mí nígbà inú mi ó ṣe ọ. Sọ́rí pé lè ṣe dùn tó yìí, mo mú jù bẹ́ẹ̀ lọ kó tó dùn ju eléyìí lọ, inú mi ò lè dùn.
Kò sí wàhálà, kò sí wàhálà. Ibi tí Ọlọ́run bá ní agbára mi dé, máa sá. Gbogbo ibi tó bá yẹ ká rìn sí, nǹkan tó bá yẹ ká jẹ ní mímu, àwọn ibi tó yẹ ká wọ̀ tí ọlá máa fi dé sọ́dọ̀ ẹ̀, gbogbo ẹ̀ la máa ṣe.
Ó ṣe.
So Kò lè tó yẹn, kò lè tó yẹn, kò sí problem.
Ó ṣe, mo dúpẹ́.
Ọlọ́run á dẹ̀ fún wa.
Ó ṣe ọ̀rẹ́.
Ó ṣe. Àbí ó ti tó? Ìyá yìí ó tó.
Ó ṣe bẹ́ẹ̀.
Ọtí yẹn, alàgbà, ọtí yẹn wọ̀ mí lákìlẹ̀ ní ara ni. Ó ti tún bí nǹkan mi.
Mo mọ̀ náà, mọ̀ níbi ló máa wà.
Pàdé mi.
Ọ̀rẹ́ mi yẹn.
Jókòó.
Kí ló ń ṣẹlẹ̀?
Yóò lọ sí.
Ó ga o.
Ọmọ àpẹ lẹ́yìn ni.
Ẹ wò ó láwọn nǹkan tí mo ṣe tí mi ò ṣe láyé wa ni.
Mi ò ṣe wíkẹ́ndì àná yẹn, mo mọ̀ pé fàájì yẹn ti pọ̀ jù. Bẹ́ẹ̀ pẹ́.
Ẹ bọ̀. Chairman kọ́, mo pe nọ́mbà chairman, wọn ò gbé. Kí ló ṣẹlẹ̀?
Ó ti chairman travel.
Ṣé wàá ló mọ̀ pé chairman travel ni? Ṣùgbọ́n jọ sọ fún apọ́jọ́ 3 làwọn máa lò kan tó dé.
Ó gbé mo ti gbàgbé ṣá.
Ẹ̀dẹ̀kú gbẹ́ngbẹ́lẹ̀ ló wà.
Kí lẹ̀ mú?
Ó ga o. Ẹ wá, tí mò ń sọ nìyí o, Àdìsá tí mò ń sọ fún yín.
Ọ̀rẹ́ yẹn.
Ọ̀nkú, ẹ káàbọ̀.
Yes, sir.
Ọkọ Àdìsá.
Ó ga. Èwo lẹ ṣe?
Báwo wà nísìn chairman tó ṣe around yìí, ṣé ó ṣe é ṣe ṣá?
Só ti lásọ ni.
Ṣaṣọ. Tó bá yẹ kó tọrọ aṣọ yẹn ni ìwọ ẹ fi yẹn dá mi. Kò sí wàhálà.
A jẹ́ kó ti di ṣíṣe náà nù. Ó ti di ṣíṣe.
Ẹ ṣe o, ẹ ṣe ojú ẹ̀ létí o.
Ẹ lè mú kàn sí àbí?
Ẹ mú nǹkan. Ṣé ẹ àbí ṣé tí a máa dé lọ́la kí n wá sí lọ́la ni?
Kò sí kanjú lọ́rọ̀ yẹn.
Ẹ
Ẹ pé Túndé kó fún wa ní drink jáde.
Túndé.
Bí àgbọn màmá kanjú ọ̀la. Má sáré kọjá ẹlẹ́ẹ̀dá láyé. Bólúwa ti pé àárí láyé làárí o. Ká ṣe jẹ́jẹ́ ká lè débi ayọ̀.
Ẹ pẹ̀lẹ́. Kí wàá ló dé tẹ wá sùn síta tẹ́ ẹ wọlé lọ sùn?
Wọ́n kàn ní gbatẹ́gùn tẹ́lẹ̀.
Ẹ pẹ̀lẹ́.
Báwo ni?
Adúpẹ́. Ẹ lọ síbi tẹ́ sọ pé ẹ fẹ́ lọ mọ́ ni.
Ẹ fẹ́ lọ. Ewu òṣèdè náà ni. Mo wọlé. Òru táwí, ó lóun ló ń dé.
Báwọn á rí i pé òsì náà bá ní bọ́ta, mo gbé pílò tì pé kí n nàjú díẹ̀, bóorùn ṣe rá mi mú lọ́nu. Bóyá pílò tí mo wá fi sọ́ọ̀kì ẹgbẹ́ mi ni.
Báwo wà ní?
A dúpẹ́ fọlọ́.
Báwo wà lẹni tẹ́ wá lọ?
Ah, ṣé Kọ́ládé? Ìyá Yẹmi. Kọ́ládé séèyàn.
Ẹ
Ìyá Yẹmi.
Ẹ sọ fún mi, sọ fún mi.
Kọ́ládé séèyàn. Ó séèyàn o. Ah.
Ìyá.
Àfi bẹ́ẹ̀ pé ìyá kan náà ló bí mi àti ẹ̀.
Irọ́ ni.
Mo rí èèyàn mi tẹ̀lé. Orí tí mo sùn ni ọ̀rọ̀ tó bá mi sọ ó tù mí la. Níjọ́ mo ti sun ọ̀sán kẹ́yìn. Sọlọ́gùn eku abọ́ sun ní ọ̀sán. Ní wà lójú iṣẹ́.
Ẹ mo ń gbọ́, mo ń gbọ́, mo ń gbọ́.
Wọ́n bá ní kò sí wàhálà, nǹkan kékeré ní gbogbo yẹn ní nǹkan kankan pé màá mọ̀ pé téèyàn bá rẹ́ni bá là ọ̀nà lè yá nǹkan ní kankan kan. Ó ṣáà ní pé òun mú mi lọ sí klọ́ọ̀bù àwọn àbágbéra. Nígbà tó yà á sọ pé klọ́ọ̀bù pé ẹgbẹ́ wọn, wọ́n á rò pé èmi jẹ́ rò pé bí ẹgbẹ́ cooperative àbí union kankan ní ẹ máa ṣe àbí kíní kan brothers club ni. Gbàdébẹ̀ ẹgbẹ́ tí wọ́n yàtọ̀ wọ́n ọ̀pọ̀ o, àmọ́ bí mo ṣe pọ̀ lówó nìyẹn. Ah, yá Yẹmi, àṣé àti lówó àṣé kìí ṣe èèyàn rẹpẹtẹ kan ní apẹ́ lò lówó. Gbogbo àdó orí dídì máa lọ ranu wọn kàn fọ́nbù ni o. Òní mo rí mi olówó wa o, wọn ò pọ̀ tó níbi tí mo wá tá a dé yìí nínú kúlọ̀bù àwọn Kọ́ládé, wọn ò ju bíi 6 sí 7 lọ. Tó bá rí wọn lọ́gbọ́rọ́ lọ́gbọ́rọ́ báyìí ni mo tún ní bọ́dì jù mí lọ́nu wọn. Pírẹsidẹ̀ntì wọn nìkan ní ìdí ìfojú kan gbọ́n yòókù gan Kọ́ládé gan lọ́tún fẹ́ ní bọ́dì jù láàrin wọn.
Irọ́ ni.
Kẹ́ni. Àmọ́ Ọlọ́run wá sí nǹkan kan, Jésù ti tẹ́lẹ̀ dèmi tó débẹ̀. Ọlọ́run ìfẹ́ yẹn tiẹ̀ lẹ̀. Mo sì débẹ̀ báyìí, Ọlọ́run kan fìfẹ́ mi sí gbogbo wọn lọ́kàn ni pé mo wọ́n rẹ́ni sí mi wọ́n nìkan kí á nìkan ti bèèrè lọ́wọ́ ẹ ló bèèrè lọ Kọ́ládé ẹ sì mo ti ní aṣọ ẹgbẹ́. Kọ́ládé méjì mi ò sí nǹkan kan, wọ́n rà aṣọ fún mi. Àwọn mo rò pé wọ́n ní aṣọ tí wọ́n máa wọ̀ tẹ́ máa wà nípàdé mo kàn ṣe ẹgbẹ́ lásán kan, òun ẹsẹ̀ ẹgbẹ́ mo sì agbéraga wọ́n bá rí bí ẹ ṣe ń wùwà wọ́n rò pé àwọn èèyàn ti rí báyìí. Tó sì mọ̀ pé aṣọ ẹgbẹ́ lówó yóò wọ́n tí ó bá apó kéré jù àríyànjú yóò jẹ́ bí 250,000. Èmi wọn fẹ́ẹ́ sọ pé Kọ́ládé kò wẹ̀ fún mi pé kọ́ mọ̀ra àwọn ń gbà wọ́n pé torí tèmi náà kú ni ń bọ̀ lèmi náà tún fi dolówó torí ń bọ̀ wá sọ pé bí wọ́n mẹ́sì ń ṣe sí mi, mo á rò pé bóun mo sì fẹ́ ṣe láàrin wọn, mo á rí i pé ó dà pé fúnra wọn máa ran wọn lọ bọ́lá ṣe àfìfẹ́ mi sí ẹ lọ́kàn tí wọn ò bá fún mi lówó lẹ́nìkọ̀ọ̀kan wọn nù, wọn ò bá fún mi lówó wá pé wọ́n búrókì kò sówó lọ wọn o, ẹnìkọ̀ọ̀kan fẹ́ fún mi tó 10 million naira. Ọlọ́run ti kíni Jésù ti fìfẹ́ mi sí ẹ lọ́kàn, kò sí kankan gbogbo wọn báyìí ní rẹ́rìn sí mi. Ọlọ́run ti tẹ́lẹ̀ dèmí kí n tó débẹ̀.
Àwọn Ọlọ́run mà ṣe o.
Torí ńgbà tí wàá sọ̀rọ̀ dẹ́n pé wọ́n ní à ó sì ń ká wọn lára pé president àwọn tí ò sí lé ni. Tí president ọba sì dé ní ó sign ìwé ibi guarantor fún mi.
Ẹ wo, adúpẹ́ lọ́wọ́ náà.
Hello everybody. Baby, gbé díẹ̀ bọ́ síbí. Ah, baby, o ti miss lẹ́ni. O ti miss, o ti miss, o ti miss. Ah, mo kàn lọ ń jùrù ni. Tó bá rí party tí mo lọ yẹn, gbogbo ara mi ni mo fi jùrù. Tó bá tún dalẹ́ ọ̀la, màá tún jùrù. Mo máa máa jùrù dọ́jọ́ ayé mi ni. Ṣó sórí káàdì yìí kò gbúdọ̀ sọnù.
Irú oorun wo wá sùn lálẹ́ yìí?
O ti miss.
Tẹ́ gist mi, kí ló ṣẹlẹ̀?
Alo ti rẹ̀ mí. Sórí ó ṣàrí mo ṣe ń sweat torí pé ó ti rẹ̀ mí náà. Jẹ́ kí n rest. Tó bá dọ̀la, màá fún ẹ ní gbogbo full details.
Nǹkan tó ń try láti sọ fún mi sí pé mo ti carry curse yẹn over àbí?
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo. Ok, báwo ọ̀la báwo ló ṣe máa jẹ́?
Ń gbọ́ ìyá, kí ló ń ṣẹlẹ̀?
Ṣòro ọ̀la yìí, gbọ̀ngàn aṣọ. Kùtùpàtù. Ṣùgbọ́n. Ó yẹ kẹ́ pé mi náà wà ní all time ni.
Sórí ọ̀la yẹn, ìwọ má worry. Fi gbogbo ẹ̀dá èmi. Ṣó ti gbọ́?
Ẹ ṣe mọ̀ kọ́ tó ṣẹlẹ̀ ń girls máa fi ilẹ̀ sí torí àìmọ̀ wọn àti hostel.
Oyè mi tiẹ̀, ó wà ọ̀rọ̀ àìsí tiẹ̀.
Ó dọ̀la.
Má jù ú lọ.
Ẹ má pẹ́ o.
Nothing
Pé aago mi o. Irú oorun wo mo wá sùn lálẹ́ yìí?
Ọ̀gbẹ́ni tó bá dàrọ̀, màmá gist yóò ti rẹ̀ lọ.
Kò rí oorun wo mo sùn lálẹ́ yìí.
Wo sọ̀rọ̀ ayọ̀ ń tiẹ̀ kó lálàá eré. Fi gbogbo fàájì tó kù kó fi lálàá.
Ọlá ìpẹ́ jù.
Kí wọ́n gist mi, òun pariwo rẹ̀ ó rẹ̀.
Ọ̀gbẹ́ni jẹ́ Ó ń pẹ́.
Má ṣe tèmi padà o.
Ṣé mo rán ẹ ni? Èmi mo ní kó sọrun òfò sílé. Èmi láyé mi.
Ìyá Jésù.
Ránù.
Báwo ni Yẹmi? Ṣé wàá pa?
Mo ń bọ̀ láti Virgin ni mo wá ní kí n wá rí ẹ fún nǹkan kan.
Ṣé kò sí o?
Kò sí. Mo ní ìjọwọ́, mo fẹ́ ra handout, mo dẹ̀ tún fẹ́ lò.
Sọ̀rọ̀ síta, mi gbọ́ nǹkan tó ń sọ. Kí ló ṣe tó ń gbọ̀n báyìí?
Màá sọ̀rọ̀. Mo ní pé
Sọ̀rọ̀.
Mo ní pé kó yá mi ní 5,000. Mo fẹ́ fi ra handout ní kò dẹ̀ sówó lọ́wọ́ àwọn mọ́mí àti dáàdì. But mo mọ̀ pé ìwọ nìkan náà lọ̀rẹ́ tó yẹ pé ó lè yá mi lówó yẹn náà, mo ṣe ní kí n wá bá.
₦5,000. Ṣé torí orí mi tí mò ń ka owó ń sìn ló ṣe wọlé, ló ṣe mú ẹnu lọ sọ̀rọ̀ wò? Àbí sórí anyway, owó tó wà lọ́wọ́ mi iná, owó yìí ẹ̀jẹ̀ ó ti bẹ́ẹ̀ jẹ́ lọ, and owó yìí ó ti ní nǹkan tó fẹ́ lọ fún. Ṣó yé ẹ? So owó yìí kò sí pé mo lè yọ anything out of it.
Ẹ ṣé mi wá lè rí iye kankan yá ń bẹ̀?
Sórí owó tó ń wọ yìí, èmi ò lè yọ anything out of it. Nítorí nǹkan tí èèyàn bá fi ara ẹ̀, tí èèyàn bá fi ṣiṣẹ́ fún, òun ló ń pẹ́ lọ́wọ́ ẹni. Sórí owó yìí, ò lè rí anything nínú ẹ̀, mo tiẹ̀ lè yọ pín inú ẹ̀ torí owó yìí ojú ẹ̀jẹ̀ tiẹ̀ ló wà ní. Èmi náà fẹ́ round out sórí ọ̀la, mo fẹ́ fi round out ni. Ṣé mo kó tó wọ́n ṣẹlẹ̀ bí mo ṣe wà yìí, ó ti rẹ̀ mí. Ọ̀nà ọjà sí ọ̀rẹ́, ó dára máa fi
Ìyẹn túmọ̀ sí wípé a ti fẹ́ paná yàrá wa.
Ẹ wá máa lọ.
Ṣèbí tí ò dùn.
Ẹ dìde dìde, ó dàbọ̀. Máa kí Jésù o.
Mary Amaka.
Wo paná bébì jẹ́ àsùn.
Ọ̀rẹ́.
Good night.
Bye, bá kí Jésù.
Night night.
Ẹ̀yin babes.
Wo ìwọ ń tiẹ̀ mo gbàgbé gist yẹn o.
Tọ́ka bá ń lọ níwájú, nípa àmọ́lẹ̀ ọ̀sẹ̀ tẹ́jọ́ là ń wọ́n rú bọ̀ lẹ́yìn.
Àṣepamọ́ ló wà o, yóò béèrè lọ́wọ́ rẹ̀.
Ọmọ ẹgbẹ́ Àjọrin o. Ká tó bẹ̀rẹ̀ pàdé mi, ṣé gbogbo wa mọ̀ pé kókó ń bẹ lẹ́fọ̀ọ́? Ẹ kí kókó tó dẹ̀fọ́ náà, ẹ jẹ́ àtẹ Kọ́ládé tó mú kókó wá kátẹ̀ẹ́nu dáadáa bóyá ó ti bá kókó sọ̀rọ̀. Kọ́ládé, ṣé o ti tẹ kókó nú dáadáa?
Bẹ́ẹ̀ ni olórí, mo ti tẹnu dáadáa.
Ó dẹ lójú?
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbé àgùntàn yìí dìde. Kí lorúkọ ẹ?
Àdìsá ni sà, Àdìsá ni sà.
Kí lorúkọ ìyá tó bí ẹ lọ́mọ?
Àdùnní ni sà.
Ó dá ẹ lójú wípé o ti ṣetán láti darapọ̀ mọ́ wa?
Bẹ́ẹ̀ ni sà.
A kì í rí ká láàrin mọ́.
Jésù gan jẹ́ ó yé wa pé ntójú bá ti rí.
Dákẹ́ ẹnu ẹ! Ìwọ mọ̀ pé balẹ̀ ló wà yìí, Jésù Kristi báwo?
Ẹ má bínú sà, ẹ má bínú sà, ẹ má bínú sà.
Ẹ tú ojú ẹ.
Àti lówó máa rọrùn, àti là ò rọgbọ, ìsàlẹ̀ ọ̀rọ̀ ò lẹ́gbìn, fi kán gbà kán lọ̀rọ̀ èṣù ẹ̀gbọ́ o, àfi kẹ́lẹ́dà ó dá wa láre.
Ajẹ́túmọ̀ bí o. Kí ló mú ẹbọ, kí ló mú òtútù tí ayé máa fi yẹ Àdìsá?
Ọ̀bẹ ayé o. Àdìsá.
Sà.
Ọ̀bẹ ayé rèé o. Gbogbo nǹkan tó bá ti rí lójú wò gbé gígùn ni o.
Ìmọ̀ pé ìlú sà, èmi gan láyà tẹ́ ẹ bá béèrè lọ́kọ́ládé, kò sí ní tí mo lè gún, kódà bí màálù kí kìnìún gan bá yọjú mọ́gùn.
Gbà.
Èmi gan ẹ̀ ṣe ẹran rírọ̀. Kí ni? Ṣé ẹ sí èrè? Ṣé ẹ wọ wèrè? Orí yín burú ni. Ṣé ọmọ mi ló wà bẹ́ẹ̀? Kí Akọ́ládé sọ̀rọ̀ tó lọ́sẹ̀ mí ni? Ẹ́ kí ni mo máa ra mi bá sí ara mi jẹ́? Tí máa tó pàtàkì àwọn ènìyàn àwọn tó ní àwọn ọmọ tó rẹ̀ ṣe wàhálà. Ah, olórí burúkú ni ọ́. Ṣé ẹgbẹ́ òsì tẹ́lẹ̀ ṣe nu? Lẹ́wọ́n ká sọ orí burúkú bá aṣọ òfò onírè. Èèyàn jẹ́ bí aṣọ òfò wọlé gbé fún mi lọ́rùn. Èmi mú ní sọ̀rọ̀ mi. Ó sì kankan lè ṣe fún mi. Kẹjọ ni yóò pé dákẹ́ ẹnu ẹ, ibo lè rò kó wà.
Wo arákùnrin, àìsàn náà ń pè àbíkéde. Ṣé orí ọmọ tó rí tó yọ ní ìwògbé yẹn, o gbọ́dọ̀ gun. Torí tí o bá gun, ọjọ́ 7 òní á fi láyé sílẹ̀. Ó dára kí o gun. Ṣé o wá rí ìwọ gan fúnra ẹ tí o bá gun, ó ya òrìkẹ́ ayé rẹ ni. Ó dáa kí o gun.
Wọ́n gbọ́dọ̀ lè sọ fún ẹ̀yàn rẹ ẹ wo, èmi kì í ṣe ayé lọ. Kí ẹ ṣe ayé ọmọ mi ò sí náà lọ. Mo lè dúpọ́ bá yípa. Kí o Kọ́ládé jẹ́ mọ́ ọmọ kò sí ìkàkẹ́ nìkan kan lè fi mí ṣe. Bí bẹ́ẹ̀ni tèmi ti sọ fún yín pé èmi ò ní kúkú kan bí ò ṣe yíyé. Ó bá wọn sọ fún yín tí ẹ lè bá fúnra yín. Ẹ pẹ̀lẹ́ wọ́n jẹ̀ wọ́n lọ. Ọlọ́kọ̀ ní ẹ̀kọ́ mi. Eré rẹ̀ pè.
Tí lówó máa rọrùn.
Kọ́ládé. Kọ́ládé.
Àṣà ò rọgbọ. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ò lẹ́gbìn. Fi kán gbà kán lọ̀rọ̀ èṣù ẹ̀gbọ́ o. Àfi kẹ́lẹ́dà ó dá wa láre.
Láti ìgbà tá a ti jọ ń jáde tí mo ti mọ o, mo fọlọ́ ṣe kò ever ṣerú nǹkan báyìí rí, kò disappoint mi rí. JP.
Ọlọ́run ò jẹ́. Ẹ ló láti. How far now wọ́n pẹ̀? Ẹ̀ẹ́n, o ti wà ń ta. Ẹ wọlé náà, ó dẹ̀ ń ṣe bí àlejò. Yeah, okay. Léètùà, mo trust ẹ. All right. Ọ̀túnba.
Mò ń bọ̀.
Ọmọ tó dáa ní ẹ, jẹ́rìí ẹ.
Ọ̀túnba.
Ẹ ah ibà ẹ̀yin bàbá.
Ọmọlúwàbí.
Léètùà. Mo trust ẹ. Oh, fuck me up rí. Màá surprise ẹ. Má worry. Ó ṣe.
Ẹ mama.
Kò sí problem. One love.
Ọ̀túnba, ẹ wo, ẹyẹ tèmi ò gbọ́dọ̀ fẹsẹ̀ kan fò ó.
Tèmi gan ò tiẹ̀ nífẹ̀ẹ́ kan fò, gbogbo ara ló máa fi fò. Ẹ ọmọlúwàbí.
Ọ̀rẹ́ mi, wá gbá ẹ.
Ojú ẹ rí ojú mi
Ti ga sí. Wọ́n mú wa pa jàre, mo ṣáà lọ.
Mi ilẹ̀.
Yẹmọ, ṣọ́ wa okay. Wá jókòó sẹ́gbẹ̀ẹ́ mi bí yìí náà. Òde nìyẹn kò máa ṣe bí ìbọ̀dọ̀. Feel free now.
Dìde now.
Baby girl.
Share up now. Hey, that's my girl.
E, E, E.
You the mommy
Yeah.
Ilé ọmọlúwàbí. Ẹ kí ni mo ń bọ̀, kí ni kí n fún ẹ?
Mo ti wá okay.
Ah, ó fẹ́ máa pa.
Feel free now kó túra ká.
Ẹ wáìnì wá bí àbí?
Mo ti wá okay, sir.
O Yẹmi, kó bá mi ṣe Ọ̀túnba dáadáa o. Wọ́n dẹ̀ máa tọ́jú ẹ, wá gbádùn wọn, ṣó ti gbọ́. Feel free now, túra ká. Eléyìí tó ń ṣe smẹ̀smẹ̀smẹ̀smẹ̀ yìí kò yé mi, èmi ò rí sí gbogbo eléyìí. Feel free, bá wọn sọ̀rọ̀.
Ṣé wọ́n right?
Wo, mo ń manage láti wà alright. Wo PJ.
Tẹ́mi, jọ jẹ́ n rí ẹ.
Ọmọ já síwájú. Ọmọ rèé.
Ah, ó ga.
Kókórí koríko lè yàtọ̀.
Ó nẹgbà.
Mọ koríko kan wà lẹ́fọ̀ọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ó nẹgbà.
Legacy.
Ẹ mo jẹ́rìí
Tẹ́mi nìyẹn, Tẹ́mi. Legacy nìyẹn. Kó bá mi ṣe wọ́n dáadáa.
No problem, trust me now. Legacy lèmi, èèyàn ìjayà, sórí ti bá kí ẹ mọ́lẹ̀, àyà ajá, ẹ̀rù apá. Jókòó, jókòó, jókòó.
Ẹ ṣé. Ṣé wàá okay?
Mo manage. Báwo tí ẹ jàre?
Hello, Commissioner. Ẹ káalẹ́, ṣé wàá òkè? Ẹ̀yin tẹ dà mí nù látọjọ́ yìí, ẹ̀ tẹ́ ẹ pè mí. Ẹ miss baby yín náà. Èmi wà ládé nínú Ògúnsànyà pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi, a kàn hang out síbẹ̀ ṣá. Really? Ẹ fún mi bíi 25 minutes. Mi ò ní pẹ́ rárá. All right, all right. Ọ̀túnba, Yẹ̀mú ìjọ bá mi treat Ọ̀túnba.
PJ, PJ, kí ló
Rita, commissioner. Legacy, mi ò fi yín sílẹ̀.
Ọmọ lọmọ yìí, Òun sọ̀rọ̀ ká má bà bẹ́ẹ̀.
ọmọ ni.
Àpò jókòó, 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 jókòó síbí. Ọmọlúwàbí, pẹ̀lẹ́, báwo ni? Ẹ̀yin èèyàn, ọmọ ṣe tán fẹ́ máa lọ lé báyìí.
Ọ̀túnba, bó ló ń dìde lọ?
Ìta ṣe náà tó.
Ọ̀túnba, kí ló dé? Wá gọwọ́ ẹ̀ náà.
Mo ti rí ìta ṣe náà tó, ilẹ̀ ti fẹ́ mọ́ tán.
Ah, ìrọ̀ ìrọ̀ ìrọ̀, má ṣe yẹn. Bóyá ṣe ní last time ní kò yín.
Ẹ wo, ẹ má bínú pé mo fi yín lẹ̀, a tún máa ríra.
Ọ̀túnba o, ẹ ṣọ̀rẹ́ mi dáadáa. Yẹ mọ́, take care Ọ̀túnba dáadáa, kọ́ Ọ̀túnba wá ròyìn fún mi.
Ẹ Ọlọ́run á ṣe dáadáa. Ẹ ṣé.
Ọ̀túnba, ọ̀túnba.
ẹ̀yin Ẹ ṣé.
Ta ni o? Mo wọlé o. Ah, ọkọ mi. Ah, pẹ̀lẹ́ my dear. Báwo ni?
Fine.
Yéè, ó ti dé fún weekend nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lẹ́. Báwo ni school?
Fine ma.
Gbogbo àwọn ará iléèwé ńkọ́?
Fine ma.
Yẹmi Yẹmi. Ah, pẹ̀lẹ́ my dear. Ṣé o rí bí mo dẹ̀ ṣe wá rí ẹ, inú mi dùn gan-an. Ìmúra ẹ̀ yìí ó ti ẹ̀ dùn mọ́ mi nínú. Kò dàbí àwọn ọmọ mi. Sórí ọmọ tó bá wá láti ìdílé onígbàgbọ́ gidi, bó ṣe yẹ kó máa múra exactly ni. Kì í ṣe bí irú àwọn ọmọ ọ̀sìn tá a ní tó jẹ́ wípé ìka kan ò wọ̀ wọ́n dùn. Tó bá múra tán báyìí, wàá máa rí gbogbo nǹkan tó ń wọ̀ lẹ́yìn. Àwọn míì ìdajì ara wọn báyìí ló máa rí níta nítorí pé wọ́n ń wọṣọ.
Jésù mi ò ní jẹ́.
Ọlọ́run á dẹ̀ ṣe lọ́mọ gidi kalẹ̀. Wàá mọ̀ òwe ẹ̀.
Àmín o.
Wo, ìlọsíwájú ṣá ló máa jẹ́ tiẹ̀ ní orúkọ Jésù. Yẹmi, ṣé o rí bí mo ṣe rí ẹ, bí mo ṣe sọ, inú mi dùn. Màá wá túbọ̀ fẹ́ kó tẹra mọ́wé ẹ dáadáa.
Yes, ma.
Kó tẹra mọ́wé ẹ nítorí pé ìyẹn gan-an ni ìdà tó fi máa ṣiṣẹ́ lọ́jọ́ iwájú. Ṣé o understand? Ẹni tó bá gbẹ́kẹ̀lé Olúwa kò ní jogún òfo. Nǹkan kí nǹkan yòówù kéèyàn máa là kọjá láyé, tó bá ti di òpó Kristi mú, ó ti dandan ni pé kó là kọjá. Ó dẹ̀ máa là kọjá, ó máa ṣoríire, ó máa ṣoríire. Yẹmí, jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ ẹ́. Mo mọ̀ pé o kì í ṣe ọmọ tó máa dójú ti òbí, má dójú tì mí o. Jọ̀ọ́, torí Ọlọ́run, má dójú tì mí o. Pẹ̀lẹ́, inú mi dùn. Báwo wà ní fellowship ńkọ́, everything ṣó ṣe ń lọ?
Ah, mummy, mi ò pa fellowship jẹ o.
Everyday báyìí mo máa lọ sí fellowship ni. Even though Brother John ní wọ́n ní pé kí n máa kí yín.
Ah, báwo náà ṣe wà? Ṣàlàáfíà ló wà?
It's fine.
Ah, Olúwa ṣe.
Ẹ mọ́mì, daddy àtẹ̀gbọ́n mi ńkọ́?
Dẹ̀ máa wo, daddy ṣẹ̀ṣẹ̀ jáde sínsìnsìn, dẹ̀ mo rán ọgbọ́n ẹ̀ ṣe. Òun náà ò ní pẹ́ dé. Pẹ̀lẹ́. Ayi, wo gbé báàgì ẹ wọlé. Pẹ̀lẹ́. Ah, káre my dear. Àwọn ọ̀rẹ́ ẹ̀ yẹn ń kọ́. Pẹ̀lẹ́.
Àmín, àmín lórúkọ Jésù.
Pẹ̀lẹ́ my dear.
Yes ma.
Báwo wà ní?
Ah.
Ẹ gbà mí torí Ọlọ́run wọlọ. Ibo la tún wá gbà tá a máa máa yà sí? Má dojú àdúrà tì mí, ṣàánú mi yẹn mi. Ẹ báwo ni báyìí?
Yé!
Ah, ẹ gbà mí.
Yé sẹ́mi.
Ah, ìwọ Ọlọ́run. Ìwọ Ọlọ́run máa ṣàánú fún wa o. Ah, Ọlọ́run máa ní kẹ́yìn.
Kí ló dé? Káàbọ̀.
Kí ló dé? Ẹ máa gbà mí, Yẹmí mà ní.
Yẹmí.
Ó ń fọṣọ ni ẹ̀gbọ́n ẹ̀ gbé wá láti ìta. Àbí báwo ló ṣe sọ pé ó ṣẹlẹ̀ sọ̀rọ̀?
Daddy, ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Ṣé rí bí ó ṣe fọṣọ èmi kò tiẹ̀ mọ̀ ni. Ọlọ́run ní kìkì sásìkò. Tẹ bá gbé ṣubú ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run àtọpẹ́lọpẹ́ mi. Ẹ Ọlọ́run yọ wá, daddy.
Ọ̀rẹ́ mi láti inú wa ni.
Ní orúkọ Jésù, ọmọ mi ò ní kú.
Àmín.
Mo ní lórúkọ Jésù, ọmọ mi ò ní kú.
Àmín Jésù.
Àrùn kárùn ní wọnú ilé mi wá.
Àmín Jésù. Daddy, ẹ wò, ẹ wò, ẹ ká máa gbé lọ sọ́sìpítù o. Daddy, ẹ jẹ́ ká máa gbé lọ sọ́sìpítù báyìí báyìí o. Ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ àgbé lọ báyìí.
Kò sí owó dà, owó dà tá a bá dọ̀ hospital kí láì gbé dán.
Ẹ wò.
Ẹ kì í ṣe jẹ́ gbé débè nù.
Ẹ já lọ, ẹ já lọ.
Wá bá mi lówó, wá bá mi gbé, bá mi.
Kò ní kú lórúkọ Jésù.
Pẹ̀lẹ́, bá mi gbé.
Ọmọ mi ò ní kú. Gbogbo ìdílé mi, ẹnìkan kò ní ṣàìsàn, ẹnìkan kò ní kú lórúkọ Jésù.
Bá mi ṣe irú ẹ̀ dáadáa. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ ọmọ.
Ilé jọjọ.
Pẹ̀lẹ́.
Jọjọ.
Pẹ̀lẹ́.
Daddy, ó yá.
Dídé, dídé.
Pẹ̀lẹ́.
Má bọ̀, rọra, má rọra, rọra. Pẹ̀lẹ́.
Ah.
Pẹ̀lẹ́. Ìwọ náà wọ.
Ẹ rọra mẹ́ o.
Wọ́n máa gbé pọ̀, máa gbé pọ̀.
Ẹ jẹ́ ẹ bá mú ìwé jẹ́ kí mi
bá wá slippers ẹ̀ torí ọ̀dọ́.
Slippers. Ẹ mọ́ mi.
Mo ṣàlọ́ bá mi kó slippers ẹ̀.
Wà á tẹ̀ máa kó, máa kó mọ́ mi.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Ẹ wọ ẹbí
Pẹ̀lẹ́ ọkọ mi. Máa gbé nǹkan mi o. Máa gbé nǹkan mi. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ ọkọ mi.
Madam, Mr. Disanko.
Dókítà, wọ́n ti sáré lọ wá àwọn oògùn yẹn lọ, àti pàápàá pé owó tó kù náà ni wọ́n tún wá lọ.
Wọ́n sì máa padà wá.
Tó bá débi léni, a jẹ́ pé ó tún dọ̀la nìyẹn.
Ok, ìgbàkigbà tó bá padà wá bí báyìí, ẹnì kan yọjú sí mi.
Ah, ṣé kò sí, dókítà?
Ah, no, kò sí nǹkan.
Ẹ dẹ̀ sọ fún mi, ṣe bí èmi ṣáà nìyá
No, kò sí nǹkan, tó bá ti dé ṣáà nìkan rí mi. Kò sí problem, má worry madam, ṣe ti gbọ́? Kò sí nǹkan. Take care.
Ẹ ṣé. Ọlọ́run ọ̀làlẹ́ pẹ̀lú ọkọ mi pẹ̀lẹ́. Bàbá mi, orúkọ Jésù, orúkọ Jésù, Ọlọ́run ìyanu, ọba alágbára gíga gíga, ìwọ ni mò ń ké pè.
Lórúkọ bá sáà lórí fọmọ́tò yẹn tán.
Bẹ́ẹ̀ sà.
Ok.
Kọ́ládé, má wọlé, ọgbọ́dọ̀ wọlé, ọgbọ́dọ̀ wọlé ló bá wọn. Kọ́ládé, èsì èyàn èsì àìkàní ọ́, ìkàní ò tí ẹ̀ ríro ó ríro.
Ẹni sùúrù, ẹni sùúrù náà. Olórúkọ bá wọ́n máa lọ sí bus quarter. Kí ló dé?
Ah, Kọ́ládé, à eléyìí ọ̀dà wá, mo wá fẹjọ́ ara ẹ̀sùn ni o. Kọ́lọ́ ọmọ yòókù ẹ̀kẹ́ kìlọ̀ ayín ẹ tú ọmọ mi lẹ̀, ẹ tú ẹ̀ka lẹ́yìn ọ̀rọ̀ ọmọ mi o. N ò ṣe àbá sọ agídí ni mo ní ọ̀dà n ò fẹ́ lówó mọ́.
Kò rí bẹ́ẹ̀, má wò lè sọ pé ò ṣe mọ́ bẹ́ẹ̀.
Yóò fi mi jàre, yóò fi mi jàre. Bọ́kàn wá sọ fún ọ ni o, ìfẹ́ wàásù orí burúkú kan, wọ́n wàásù orí burúkú kankan fún mi, nǹkan kan gbọ́dọ̀ sọ́mọ mi.
Èmi náà, nǹkan tèmi tójú mi ń kó bẹ́ẹ̀ sìn, nǹkan tójú mi ń kàn bẹ́ẹ̀ sìn kò.
Jẹ́ ìgbọ́dọ̀ jàre, kí lójú ẹ̀ kò, kí lójú ẹ̀ kò, ọmọ mi mẹ́rin ó ti dùbúlẹ̀ àṣà nísìn, wá ọ̀ nílò kankan, ẹ má kankan. Kí ni? Mo bá mọ́tò rẹ̀ lásán, ó ti àti bá ọmọ mi, ọmọ pé mo lè pariwo, ń pariwo tí gbogbo àgbà yóò gbọ́, wọ́n máa tó ṣètìlẹ́ fi jó, wọ́n máa di owó rẹ̀, ọkàn tó gbówó ẹ̀ kalẹ̀, ọjọ́ ò lè jẹ mí, ọjọ́ ò lè jẹ mí kankan, wá máa sọ fún ọ ní o, lọ sọ fún gbogbo àwọn yòókù rẹ kó o pọn olórí yín, o pe gbogbo àwọn ẹlẹgbẹ́ rẹ kó o sọ fún wípé wọ́n tó ọmọ wọ́n tó wọ́n kó lọ́rùn ọmọ mi o, pé èmi Àdìsá mo ní wọn ò ṣe mọ́. Ọmọ mọ́tò rọ́ọ̀kì èrò ẹsẹ̀ tàmíjẹ náà rèé déédéé tàmíjẹ mi yóò kó owó ẹ̀ kalẹ̀.
No, Àdìsá, má ti lọ. Má ti lọ náà, Àdìsá, wá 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 náà.
Sẹ́mi gbogbo ọgbẹ́ náà dáná nu ṣé ẹ gbé mọ́tò kalẹ̀, gbogbo ọgbẹ́ náà dákọ̀. Tẹ́ ẹ bá bí ọ̀dà kọ́ ọmọ torí èdè ẹ̀ ní sọ̀rọ̀ kẹta yóò ti wà náà wọ́n mọ̀ pé.
Báwo? Báwo? Ẹ sọ̀rọ̀ kí n dókítà sọ, ẹ wo dídákẹ́ yìí náà ló máa ń jà mí láyà.
Dókítà sọ pé kí n máa gbọ́mọ mi lọlé, pé àwọn ò rí nǹkan táwọn lè ṣe sí o, pé gbogbo àyẹ̀wò táwọn ṣe fún pátápátá, àwọn ò rí nǹkan kan tí ń ṣe o. Ọmọ ló sì kò tára rẹ̀ yẹ́ yìí o.
Ayé mi o.
Débò tí dé.
Mi ti rí Débò. Wọ́n lọ. Ẹsẹ̀ lé. Ta ni mo mọ̀ fọlọ́run ọba láyé mi? Ìwọ lọ. Tó bá jẹ́ iṣẹ́ tí mo ń ṣe lọ́fà ìfi bá ọmọ mi, bàbá dáríjì mi.
Gbogbo agbára òkùnkùn, a ti kọ́ nípa ti yín pé ẹ kóra yín jọ, a ó sì tú yín ká.
Àmín.
Gbogbo àwọn tó ṣọwọ́pọ̀ lórí rẹ báyìí, wọ́n máa sọ̀rọ̀ náà kò ní í jọ báyìí mọ́. Májẹ̀mú ikú lórí rẹ kó di asán.
Àmín Jésù.
Agbára wọn kó di asán.
Àmín.
Àdéhùn ìwọ àti ikú ní orúkọ Jésù, mo bàjẹ́ báyìí.
Àmín Jésù.
Agbára wọn kó di asán.
Àmín.
Jẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí gbogbo ìpéjọpọ̀ nípa rẹ, nítorí pé a ti kọ́ pé ẹ kóra yín jọ pọ̀. A ó fọ́ yín túútúú, bẹ́ẹ̀ ni Olúwa wí. A ti kọ́ nípa tèmi wípé èmi ó pète ohun kan, a ó sì fìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀run wá. Ẹni ìmọ́lẹ̀ yóò sì mọ́ sí ipa ọ̀nà mi. Ǹjẹ́ mo pète rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo ìpéjọpọ̀ òkùnkùn lórí ayé ọmọdé yìí ní orúkọ Jésù, ẹ máa túká báyìí.
Àmín Jésù.
Ìmọ̀ yín kò ní í jọ báyìí mọ́.
Àmín Jésù.
Èdè àìyedè kó bọ́ sáàárín wọn.
Àmín.
Ẹ̀dá ayé tá a fi ṣẹ̀dá rẹ tí a ò pe ẹnìkankan síbẹ̀ ní orúkọ Jésù, agbára náà kò tú sílẹ̀ báyìí.
Àmín Jésù.
Olúwa bùfọ́jú lù wọ́n kán má mọ ibi tó wà báyìí.
Àmín Jésù. Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Arábìnrin, ẹ ò ní lè lọ ilé báyìí. Ẹ wò ó, àtẹ̀yin bàbá ọmọ àti arábìnrin á débọ̀dà.
Ohun ò sí àràǹdì.
Ẹ ọ̀dà, ẹ wò ó, gbogbo ìdílé yín níbí lẹ máa wà. Bí wọ́n bá wá yín délé, wọn ò ní bá yín nílé.
Àmín Jésù.
Bí wọ́n bá wá yín débi iṣẹ́, wọn ò ní bá yín níbẹ̀.
Àmín Jésù.
Gbogbo ète wọn láti wá yín káàkiri óò, torí pé a ti kọ́ pé ẹni tí ó gbé ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo nìkan ni ó máa gbé lábẹ́ òjìji Olódùmarè. Olódùmarè, àwa wá sábẹ́ òjìji rẹ.
Bẹ́ẹ̀ni.
Olúwa, dáàbò rẹ bò wá.
Àmín Jésù.
Ọlọ́run ààbò, dáàbò rẹ bò wá láti ìsinsìnyí lọ àti títí láéláé.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ ṣé daddy. Ẹ ṣé daddy.
Ẹ jọ̀ọ́, níbí lẹ wà fún ọjọ́ 3 tó kù, ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta tó kù nínú ilé ìsìn la wà nínú àdúrà àti ààwẹ̀ tó gbóná. Ẹ ránṣẹ́ sí Débọ̀ kóun náà kókó darapọ̀ mọ́ wa.
Ẹ máa ránṣẹ́ pé, máa ránṣẹ́ pé.
Àlàáfíà ní fẹ́yìn ọmọ Ọlọ́run.
Daddy, ẹ ṣé, mo dúpẹ́ o, kò lè tí o, ẹ ṣé o, ìyá ẹ̀mí ń bọ̀, mo fẹ́ débi kan ní.
Ẹ má pẹ́ o.
Ẹ ń bo ni wọ́n ń lọ?
Wọ́n máa padà wá daddy, wọ́n fẹ́ sáré débi kan ni wọ́n bá wa.
Ìkójọpọ̀ wa yìí.
Àwọn máa padà wá daddy, wọ́n máa bá wa lẹ́nu sá. Ẹ ṣé sá.
Olúwa wa.
Oh, Jesus.
Oh, Jesus Christ.
Jésù Olúwa wa. Nítorí arábìnrin yìí Yẹmí, ẹ lọ sí ìsàlẹ̀ ilẹ̀ lódidi ọjọ́ 3. Olúwa wa, ẹ wà nínú òkú fún ọjọ́ 3. Ẹ wọ ìsàlẹ̀ ilẹ̀ lọ, ẹ gba kọ́kọ́rọ́ ikú lọ́wọ́ Sátánì, ẹ sì dójútì ní gbangba fún ọjọ́ 3. Ọlọ́run wa, ní ọjọ́ 3 lẹ fi mú bọ́ọ̀lù bọ́ sínú òkùnkùn. Kó fi lè rí bí ọjọ́ 3 tẹ̀yìn fi wà nínú ìsà òkú rí. Ó mọ bó ṣe rí ní ọjọ́ 3 nítorí ọmọbìnrin yìí ni. Olúwa wa, àní ní ọjọ́ 3 la ti wà níbí, láti ìjẹta la ti wà níbí nítorí ọmọbìnrin yìí Yẹmí. Ọ̀run o, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, gbogbo ogun tó ṣú dẹ̀dẹ̀ tó pawọ́pọ̀ lérí Yẹmí, ṣiṣẹ́ lórí ọmọbìnrin. Mo ní ní orúkọ Jésù, ṣiṣẹ́ lórí ọmọbìnrin.
Gbà.
Irọ́ ọ̀run tì.
Àmín.
Ọ̀run tì. Mo sé ọ̀run. Ẹ̀mí Yẹmí padà.
Àmín.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Sir. Daddy mi.
Ah. Hallelujah. Hallelujah. Yẹmí, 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 hallelujah.
Thank you, thank you. Bàbá mi, bàbá mi, àwọn ẹ̀ka bọ̀, bàbá mi ooo. Bàbá mi, bàbá mi. Ta ni bàbá àti lọ mọ́tò tó wá sọ? Bàbá mi ooo, ẹ káàbọ̀, bàbá mi. Àwọn ilẹ̀ ẹ máa bọ̀. Ẹ máa bọ̀. Ẹ máa bọ̀. Bàbá mi, bàbá mi, ẹ wo bàbá mi ti dé.
Ẹ̀gbọ́n mi. Báyìí ẹ̀ka. Ẹ̀lẹ́ kújọ́ mẹ́ta o. Ìyẹn ará Èkó.
Ó ga o, ẹ̀gbọ́n mi.
Báwo lè kó?
Ẹ kújọ́ mẹ́ta.
Ẹ̀lẹ́.
Bọ̀dá mi, bọ̀dá mi, ẹ wò kí ni ẹ bá mi rà bọ̀.
Wo màá lọ tiẹ̀.
Ní bọ̀nà.
Oúnjẹ ń gbádùn rárá rárá ní ìyá. Ó yóò ṣe ẹ̀rí kan lọ fi hálẹ́kù kan kọ́ mọ́ bọ́ọ̀lù.
Ẹ̀gbọ́n mi, báwo ni gbogbo ẹ̀?
Àdúpẹ́. Gbogbo àwọn ará Èkó ń kọ́.
Àdúpẹ́ lọ́dọ̀ àlàáfíà ló wà.
Ìyàwó ń kọ́ àtàwọn ọmọ.
Àlàáfíà ló wà ẹ̀gbọ́n mi.
Mánéjà. Mánéjà.
Ẹ̀gbọ́n mi, ṣé mọ́ra ni?
Mo mọ̀ dáadáa. Mánéjà.
Ṣe rí ẹni tẹ́ ń wò yí ẹ̀gbọ́n mi? Mánéjà mi nìyẹn. Ṣe rí tí ò bá sí òun, kò sí iléeṣẹ́ mi.
Káre ẹ pẹ̀lẹ́. Ẹ̀wọ̀n àlọ́ láti á rí àràbọ̀ mọ́ bó ló ṣe jẹ́. Ṣé sóògùn tó jẹ́? Ṣó jọra wọn?
Ó jọra wọn sà.
Ogun pátápátá.
Ó jọra wọn sà.
Ẹ̀gbọ́n mi, kí ló ń wó, kí ni tó ṣẹlẹ̀? Kí ló wó?
Gbadé yẹn ká ọ̀rọ̀ ń sókòkò sí wọn díẹ̀. Nígbà tá a dúró eléyìí tó ralẹ̀ tó kọ́lé tẹ́ ẹ dókè kínní kejì wọ́n lọ bí kẹrin àwọn ọmọlẹ̀ kan wá dé kan láwọn gbalẹ̀ àbí kó gbélé kúrò lórí ilẹ̀ wọ́n fẹ́ gbalẹ̀ wọ́n fẹ́ lu jìbìtì kan ẹ̀ làwọn fi ní pé ká kókó dàbí ọgbọ́n ká wo gbogbo ẹ̀ pátápátá. Ẹrú sí abá mi gba àwọn òróró mọ́ kó má yẹ pé ó pẹ́ ń bi ilé ilé ti wó ti wó ti wó náà mọ́lẹ̀.
God forbid, Ọlọ́run ní jẹ́ àkúsà.
Manager, whatever since tó ti ń tẹ̀lé mi, tó ń tẹ̀lé mi jáde, tó wà nílé iṣẹ́ mi, ó ẹ bá sọ mi pé o ní any problem now, ó sọ kankan fún mi, kí ló dé?
Ẹ̀sà mo máa ń tijú sọ̀kan àti sọ̀rọ̀ ọ̀bẹ fún mi. Ṣẹ́rí mọ́ tí wọ́n ń kọ́lé sí orí ilẹ̀ kan, ilẹ̀ ó wá jẹ́lẹ̀ tó jẹ́ ilẹ̀ ọlọ́ràá. Bí wọ́n ṣe ń kọ́lé yẹn lọ́wọ́, àwọn ọmọ onílẹ̀ kan dé pé wọ́n fẹ́ gbalẹ̀, wọ́n fẹ́ gbalẹ̀. Mo máa wò pé mo kì í tiẹ̀ wá sílùú àwọn dáàdì.
Ó lè má ti dandan tiẹ̀ gbà o.
Ẹ̀gbọ́n mi, ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ yìí á ti tó bí ìgbà wo?
Ìbá ní ṣírò yóò máa ti lọ bí oṣù pa mẹ́rin láti tó bí oṣù 4 báyìí.
Oṣù 4. Oṣù 4.
Àtòṣù 4. Àbí mánéjà ọ̀ sì sọ̀rọ̀.
Àṣewọ ni. Àṣewọ ni.
Ọ̀rọ̀ wọn ò fẹ́ yé mi mọ́. Kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Ah, ẹ̀gbọ́n mi. Ẹ rántí ń pa ilé mi tí mo sọ fún yín pé owó.
Ẹ bá ní ká mọ́ sí rò ọ̀rọ̀ yìí sì ó ti máa lọ bí òṣùpá 4.
Ilé yẹn là ń sọ yìí.
Mo dáràn mo sì ra mi. Mánéjà.
Ah, mánéjà, ìwọ, ah, wàá náà ṣerú ẹ̀ mọ́. Ìwọ, wàá náà ṣerú ẹ̀ mọ́. Just give me my fún mi kankan mọ́tò mi. Láti ẹ̀ ní ìlà má jẹ́ kí n ever rí ẹni sàkàdé mọ́ ṣùgbọ́n. Ẹ̀gbọ́n mi ṣe rí lórí ọ̀rọ̀ yìí, mo ti ṣe ẹni tó yẹ kí n ṣe. Bọ́ọ̀nà máa rí later.
O ò ní iṣẹ́.
Ẹ bá ń bẹ̀ wọ́n sá, ẹ bá
Kí dákun dúró báyìí kí n bọ̀ ọbẹ̀ ọ̀yẹ̀ ń lọ ológun ni olórí ibú. Dákun àbúrò mi báyìí lọ. Máa lọ tiẹ̀, máa lọ. Ọmọ rẹ kí ni wo ẹ. Kí ló
Ẹ̀gbọ́n mi, ẹ sílẹ̀, ẹ sílẹ̀, ẹ sílẹ̀.
Ẹ dákun ọmọ ìyá dákun ṣe jẹ́jẹ́ ọ.
Èkúté ní gbà fún ìjẹ ọlọ́run ọmọ òní gbà fún. Ẹjọ́ mà, ẹjọ́ sà, gbogbo ọ̀nà tí ẹ bá fẹ́ gbé gbà. Àwọn bá yóò pàdé ẹ jẹ́rìí. Ẹ bá tó ní ẹ̀ẹ́dùn máa wá mi kàní. Kò sí ọ̀sẹ̀ kan tẹ́kùn náà gbà sí kọjá. Ọ̀dà ọ̀dà ẹ tó bá sọ fún gbogbo aládùúgbò yín. Lẹ́sẹ̀kẹsẹ̀ ó pẹ́ yóò pàdé ó pẹ̀kúté ilé. Èkúté àsìkò yóò máa lọ́kọ̀wé. Èkúté náà jẹ GSM. Èkúté náà jẹ fíríìjì tí yóò máa dín fírísà. Arákùnrin máa wò rẹ̀ níran. Máa wò rẹ̀ níran. Lẹ́sẹ̀kẹsẹ̀ bí èrè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mà. Èkúté àsìkò yóò máa lé tó dáa jù o. Kò má sọ ìgbàlódé, kò mọ bàtà àsìkò, kò mọ dìsáínà, oúnjẹ GSM. Ẹ dákun, tá a bá rí dẹ́nu ìbábọ́, ẹ kú kalẹ̀ ládùúgbò yìí o. Ẹ má wòrán yín níran o. Wọ́n ní ara ọmọ wẹ̀mí ò wẹnú. Ṣé mọ̀ pé ẹni tó bá ń gbélé tí èkúté di lánàá mọ́ lọ́wọ́?
Àbùkù lọ́dọ̀ kan o, máa wọ rẹ̀ níran. Èló ni mẹ́ta ₦50. Èkúté tí ò mọ sisi tí ò mọ pé mi mọ̀ tó tó báyìí. Ẹ dákun, tí n bá tún sọ fún yín dẹ̀bà ní pé mo tún dé. Èkúté rẹ̀yẹ̀ lẹ́sẹ̀ jẹ, èkúté ń jẹ apá. Ọlọ́run jẹ́ kásá dábàá pàdé èkúté aburú o. Mélòó lẹ fẹ́ mà?
Mẹ́jọ ni.
Mẹ́jọ.
Ah, ẹjọ́ ló ń gbà tẹ̀tẹ̀ ń pariwo pé ẹ wò bàbá, oògùn kútẹ́ tí mo rà lọ́wọ́ yín kò ṣiṣẹ́, mo dẹ̀ ní láti gbowó mi.
Lọ́wọ́ mi níjò.
Ah, ẹ̀dẹ̀ ń bí wípé níjó ẹ mọ́jọ́ tẹ ta oògùn èkúté fún mi ni. Ẹ wo owó mi ni mo fẹ́ gbà lọ, ẹ ṣàrà fún mi lówó mi.
Ṣe sùúrù ọmọbìnrin, bó ló ṣe ń ṣe wẹ́wẹ́wẹ́ báyìí? Agbántara mi. Ọmọdé ò kì í bá àgbàlagbà sọ̀rọ̀ báyìí, ìwọ náà ò ní kàn dààmú. Ṣebí iṣẹ́ tèmi ń ṣe ni. Ó gbọ́ bí Bíbélì ṣe sọ ni, ó ní bọ̀wọ̀ fún bàbá òun ìyá rẹ kí ọjọ́ rẹ kó lè bá a pẹ́ lórí ilẹ̀ tó lúwọ Ọlọ́run rẹ fi fún ọ. Kí ṣe bàbá àtìyá ẹ̀ nìkan ni wọ́n wí, irú àwa báyìí náà nìsín bí ìbáṣà tó bàbá rẹ ń tó àbúrò bàbá ẹ̀.
Ẹ wo ẹgbẹ́ nu òṣìṣàn, ẹgbẹ́ nu òṣìṣàn, owó mi ni mo fẹ́ gbà lọ́wọ́ yín, ẹ ra fún mi lówó mi. Tó máa yẹ pé orí yín ti bàjẹ́, orí yín ti burú, ẹ ṣe máa máa tẹ̀gbẹ́ èkúté tí ò dáa. Ẹ wo, ẹ ra fún mi lówó mi, ẹ fún mi lówó mi.
Ẹ eléèlò ló rà lọ́wọ́ mi?
Ó ní ₦50 ni, mo lè máa gbowó mi.
Mi sì tí ì tà, àti pé ṣé o ti lo mẹ́tẹ̀ẹ̀ta tán ni?
Ẹ ṣe máa béèrè lọ́wọ́ mi pé mélòó ni mo lò. Iye tó bá wù mí mo lè lò, èmi ni mo ní owó mi tí mo fi rà, ẹ ra fún mi lówó mi.
Ọ̀dà, má bínú ọmọ mi, bó ló ṣe lò?
Irú ìbéèrè àgọ̀ òṣìwò lẹ́ ń bí mi? Iye tó bá wù mí mo lè lò ń bẹ̀, ibi tó bá dẹ̀ wù mí mo ṣe lè báwo, ibi tó bá wù mí mo lè fi sí. Ẹ ṣe máa bí mi pé báwo ni mo ṣe lò, kí ló kàn yín pẹ̀lú yẹn?
Mo má bínú sórí tí mò ń ṣàlàyé lélẹ̀. Ọmọ wípé nísìn bóyá nísìn bọ̀ fẹ́ lò, bóyá ojú wíńdò ló fi sí, bó ṣe ń fi síbẹ̀ èkúté ó máa wọ̀ ọ́. Ìwọ náà ní tọ́ba rẹ̀ tó bá fẹ́ pọ́ sóòdù ó ọ̀pọ̀ tí èèyàn bá fẹ́ lóògùn èkúté ó fi sínú òkun ni. Nísìn bóyá ojú mọ́mọ́ ló tún fi bẹ̀ tẹ́kùté dẹ́ pé ó wà níwájú fàràǹdà tó fi ń fi bẹ̀ tó sì ń wú ọ báyìí, kò ní jẹ́ ẹ̀.
Bọ̀dá mi, ẹ ṣé gan-an, mo dúpẹ́ o, ẹ ṣé gan-an o.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Ẹ bá mi wá nǹkan ṣe ṣe bí báyìí, mo fẹ́ kí báyìí kó tún kún jù báyìí lọ.
Ẹ mọ̀ wọ̀rí. Ohun tó ṣẹlẹ̀ ni pé tí ìyá ẹ̀ bá dé láti Dubai ní next week, àwọn nǹkan tó bá tún kó wá, àtún màá tún kó wá. Èmi náà mo rí improvement, mo dẹ̀ rí pé òwò gan ọmọlúwàbí ni ẹ́. Ṣó ti rí ẹ́ sìn? Ẹ̀yin Ọlọ́run á tọ́jú gbogbo wa. Máa lọ, èmi jẹ́ kí n tètè máa lọ. Ṣó ti ẹ́ sìn?
Ok, ẹ ṣé o, ẹ ṣé gan o, ó dà o.
Ọmọ pé ńgbà tó bá di kó sùn tí òun yọ náà ló.
Àdìsá.
Chama. Ẹ rà sà.
Àdìsá.
Ẹ rà sà.
Báwo ni?
Dáadáa ni.
Mo ti ń gbọ́ ariwo yẹn náà bẹ yẹn, ṣọ́ọ̀bù àbúrò mi ni mo wà bẹ yẹn, mo ṣáà ń gbọ́ ariwo yẹn. But mo kàn wò pé kí n bọ́ ọ̀tà kí n wo ẹni tó ń pariwo yẹn ní pé wọ́n ni.
Ẹ ọmọ mi ni mo.
Ẹ wo bàbá, ẹ fẹ́ mi lówó tèmi. Ẹ má bínú sà, owó mi nìkan fún mi.
Mo ti gbọ́ dá mo ta kí ní fún kọ́sọ́mà mi ní ó wà ní pé kò sí.
Àdìsá.
Sà.
Kí ló ló ta?
Mo ta kíní fún èmi gan kí mo sì ń ṣe kíní oògùn eku yìí, mo máa ń lọ kó ni. Ọlọ́run mọ̀jà ayélujára àbí wọ́n ní jẹkújẹ ìpáyàn bẹ́ẹ̀ ní nǹkan kan jẹ. Wọ́n lọ́lọ́ mọ̀jà jẹ́ ń jẹ ọ̀tẹ́ ẹni ọ̀rẹ́ lọ́kọ̀ tí ọ̀sán náà sí stóòfù yìí ẹ téèyàn ò ní jẹun.
Ló wá ń ta oògùn eku.
Ọ̀gá, mo bára mi nu mo sáà ń dọ́gbọ́n ní sáà ní jalè.
Ṣé torí ẹ náà ni ìwọ ṣe embarrass ẹ àbí? Ah, in fact, all right.
Ọ̀gá, ẹ ṣe ebi ò ní pa yín, ojú òní tì í.
Ibẹ̀ ni mo park mọ́tò mi.
Mo sà, ẹ ṣé, mo dúpẹ́ sà, ẹ ṣé o. Ẹ ṣé, ìyà ò ní jẹ yín náà sà o.
Tó wọ́n yẹ kí mo ro tọ́lọ́ mọ yín láàrin, máa gbówó mi lọ́wọ́ yín, ẹ̀yin bàbá òṣì.
Tó fún mi ní. Kò ṣe o, mo ṣe, mo dúpẹ́ o.
Ọmọ ìgbàlà, ẹ bá mi kí hallelujah. Ìdí ọpẹ́ mi ni mo dúpẹ́ fún Ọlọ́run, Ọlọ́run àdéhùn, Ọlọ́run májẹ̀mú tí kò jẹ́ kí àìsàn tí mi ò mọwọ́ tí mi ò mẹsẹ̀ kó gbẹ̀mí mi lọ. Ìdí ọpẹ́ mi ni ọmọ ìgbàlà, mo ní kí ẹ bá mi kí hallelujah.
Ẹ jọ̀ọ́, ìwọ tí o mọ̀ pé oore ayọ̀ báyìí yóò tọ́ sí ìdílé tiẹ̀ náà, torí pé ẹ ń wo ọmọ mi bó ṣe ń sunkún níwájú ìjọ Ọlọ́run. Ẹ tí ẹ bá mọ tó ṣẹlẹ̀ sí ìdílé wa ni, ẹ mọ̀ wípé ẹkún tó ń sun ẹkún ayọ̀ ni. Ẹ dákun nítorí Ọlọ́run, ìbànújẹ́ ò ní bá ìdílé. Ẹ bá mi fi tayọ̀ tayọ̀ ké hallelujah. Ẹ dákun, tọlọ́run kọ́ nìyẹn. Mo fẹ́ kí ẹ bá mi ké hallelujah bí ẹni tí yóò bọ́ Ọlọ́run ọba ṣe orogún. Ẹ bá mi ké hallelujah. Ẹ ṣe rí, mo fẹ́ jẹ́wọ́ níwájú Ọlọ́run àti ẹ̀yin ènìyàn Ọlọ́run. Ọlọ́run ṣe oore ńlá fún ìdílé mi, torí pé Ní tó ti ṣẹlẹ̀ sí ìdílé mi, tí mo bá tẹnubọ̀ láti àsìkò yìí títí ọ̀sẹ̀ 2 mi ò ní parẹ́, torí pé Ọlọ́run ṣe mí ní oore ńlá. Ọlọ́run ṣe mí ní oore má ní gbàgbé, torí pé tí ò bá rí bẹ́ẹ̀ ni bí mo ṣe wà níwájú yìí, odò ayé ò bá ti gbé mi lọ ráúráú. Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ Jésù Kristi alààyè wípé ó rà mí padà, kò wú ẹ̀ṣẹ̀ mi, torí wípé èmi mo ti ń wá tí ò sọnù lọ́wọ́ mi, ohun ayé tí ó bá ayé lọ tí mò ń wá kiri. Àmọ́ mo dúpẹ́ fún Ọlọ́run pé Ọlọ́run jẹ́ kí ọ̀rọ̀ mi rí bẹ́ẹ̀, torí pé bí mo ṣe dúró níwájú yín lọ́jọ́ òní, ìbá ti jẹ́ tí ò ní irú ọmọ ìláyé mọ́. Ẹ wo orúṣọ tí ò bá jẹ́ fún mi, ṣùgbọ́n Ọlọ́run ṣe mí lóore tó pọ̀, pàápàá jùlọ nípa ọ̀rọ̀ ìwé mímọ́ tó máa ń sọ fún wa. Mo ṣe gbà yí pé Ọlọ́run kọjú sí mi sí lóore ni, torí pé Olúwa fi yé wa nùwé mọ́ wípé ẹni tó bá ní aya rere ó rójú rere òun Ọlọ́run ọba. Ẹ dákun, torí ẹ dákun, ẹ máa bọ̀ ìyá wa, ìyá wa máa bọ̀. Kẹ́ wá jẹ́rìí sí agbára Ọlọ́run, torí pé tí n bá sọ̀rọ̀ yìí ó lè má yé gbogbo wa, torí pé ẹ bá mi ká hallelujah. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ká hallelujah.
Ẹ wá bá wa gbé gbà ọpẹ́ o. Ẹ wá bá wa gbé gbà ọpẹ́ o. Nítorí pé àwọn ẹni tá lè fi rò wípé kò lè má kọrin ṣe, ṣùgbọ́n rí àánú rẹ̀ gbà, Olúwa ló bá wa ṣe.
Ẹ ké hallelujah. Ah, à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìdílé yìí. Kò lè yé yín ohun tí wọ́n ń dúpẹ́ fún àwọn olóyè àti ọ̀pọ̀lọpọ̀ àwọn afàdúrà jagun wa nínú ìjọ. Gẹ́gẹ́ bí wọ́n ti wí nínú orin yẹn, ìjìjà jíjà ìdílé ẹbí Ọlọ́run ni ò jẹ́ kó gbé wọn lọ. Gẹ́gẹ́ bí ẹ̀rí arákùnrin Àdìsá, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ìyá wa, ìyáàfin Àdìsá àti àwọn ọmọ rẹ̀. Wọ́n dúró, wọ́n dúró, wọ́n dúró ti Ọlọ́run nígbà tí ìjì ayé ń gbé ọkọ wọn, bàbá wọn tó ń gbé lọ. Ìyàwó àti àwọn ọmọ rẹ̀ dúró nínú Olúwa. Ọlọ́run lò wọ́n láti ra ẹ̀mí rẹ̀ padà. Bíbélì wípé ẹ má ṣe fẹ́ràn ayé àbí ohun tí ń bẹ nínú ayé. Kí lẹ̀ ń lé kiri? Ohun ayé asán. Gbogbo ìgbà tá a bá béèrè lọ́wọ́ arábìnrin Àdìsá àti àwọn ọmọ rẹ̀ pé bàbá yín dà, wọ́n á ní wọn ò lè wá. Kí nítorí kí ni iṣẹ́ ni, kí ló ń wá káàkiri? Owó. Ìwé mímọ́ fi yé wa pé ó ní ẹ má ṣe fẹ́ràn ayé àti ohun tí ń bẹ nínú ayé. Ó ní bí ẹnikẹ́ni bá fẹ́ràn ayé, ìfẹ́ tí bàbá kò sí nínú wọn. Ó ní bẹ́ẹ̀ ni ayé yìí ń kọjá lọ àti gbogbo ìfẹ́kùfẹ́ inú rẹ̀. Ó wà níjókòó. Kí ni ìwọ gan ń ṣe lọ́wọ́lọ́wọ́? Àfẹ́ ayé, o ti lọ sí patí nítorí ike tí wọ́n máa ń há ẹ. O pààrọ̀ aṣọ. Èló lówó oṣù ẹ, èló lówó tó fi ń raṣọ? Kò lè yé eyín ohun tí àwọn ìdílé yìí ń sọ. Lẹ́ẹ̀kan sí, mo tún fẹ́ gbọ́ orin ọpẹ́ yín.
Ẹ dákun, ẹ pásítọ̀, ẹ dákun, ká tó dá orin ọpẹ́, torí pé kí n má hùwà bí aláìmoore. Mo fẹ́ fi ẹnìkan hàn gbogbo ìjọ Ọlọ́run yìí. Mo fẹ́ kí ẹ bá mi ṣe àdúrà fún wọn tí a bá ṣe tán. Mo sì fẹ́ káwọn náà fi ara hàn àyìn ọmọ Ọlọ́run tí ẹ wà níbí báyìí, torí pé tí ò bá sí àwọn ọmọ Ọlọ́run, ipò tí mo wà lónìí kan ni ìbá wà, torí pé gbogbo ohun tó da ilé ayé mi láwùn, èmi tẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú ìjọ ẹ̀gàn ẹ̀ ti máa rí mi nígboro. Èmi tí ẹ mọ̀ sí Àdìsá olóògùn eku tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá wò mí lọ́jọ́ òní. Ọ̀pọ̀lọpọ̀ wa lè má ti mọ̀, mo ti di Àdìsá onímọ́tò.
Àdìsá tó ń ta mọ́tò ni o, Àdìsá àdìlà. Àwọn ni Ọlọ́run lò fún mi, àwọn ni Ọlọ́run lò fún jẹ́ pé gbogbo òkú lọ mi. Òun lọ́lọ́run lò láti dá padà fún mi. Tí ọ̀gá mi náà tí mo bá ṣiṣẹ́ nígbà kan rí, tí wọ́n tún wá fún mi ní owó tó tó owó, máa fẹ́ kémi kan wà ní ààyè ara mi. Ẹ dákun, ẹ chairman, mo fẹ́ kẹ́ bá mi fara hàn gbé ilé Ọlọ́run yìí. Ẹ chairman, ẹ lọ sá.
Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ̀yin ọmọ ìgbàlà, ẹ kí hallelujah.